Orúkọ mi ni Kàyéfì. Orin tí mo dẹ̀ ní fún yín lénìí náà ni Kàyéfì. Ẹ máa bá mi ká lọ. Ẹni tó bá bà kó mọ́ sùn para. Ẹ̀kọ́ ò kọlà, ẹ̀gbọ́n kò jọra. Kámọ́ṣẹ́rú ọkùnrin ẹ̀gbọ́n kò dára. Àwọn obìnrin máa dẹ̀ ní àwa níyọ̀ ayé o. Àwọn obìnrin máa dẹ̀ ní àwa níyà ayé o. Ẹni tó bá bà kó mọ́ sùn para. Ẹ̀kọ́ ò kọlà, ẹ̀gbọ́n kò jọra. Kámọ́ṣẹ́rú ọkùnrin ẹ̀gbọ́n kò dára. Àwọn obìnrin máa dẹ̀ ní àwa níyọ̀ ayé o. Àwọn obìnrin máa dẹ̀ ní àwa níyà ayé o. Kàyéfì lọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ tí mo wí, ẹni bá létí, ẹ tẹ́tí ẹ gbọ́. Kàyéfì lára tí mo sá, lára tí mo sá, lára. Kàyéfì, ẹ tẹ́tí ẹ gbọ́ ẹ gbọ́. Agbọ́kọ̀lérí pàǹtẹ́tẹ́, ó sá láti lé ẹ̀dẹ̀ mọ̀ létè. Lórí kó bá lè fẹ́ ọkùnrin, kó bá lè gẹ́ ọkùnrin, kó bá ṣe kẹ́ ọkùnrin. Ọkùnrin tí kò tó gbọ́, ara wọn kò tó nǹkan. Tó bá rẹjò kò yá sá, tó bá rọkùnrin kò yá pa. Wọ́n burú jẹjọ lọ, wọ́n burú jẹjọ lọ, kàyéfì. Ọ̀rọ̀ tí mo sọ ní kàyéfì, ohun tí mo rí ní kàyéfì, kàyéfì. Ọ̀rọ̀ ayẹyẹ, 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 ayẹyẹ.
Mo rò pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún ọ pátápátá kò ti gbọ́ dáadáa. Iná mi dùn báyìí.
Lẹ́kùn tí mo gbọ́ mọ́ fún yín lẹ̀ mọ́ ló sí.
Ẹ kò wò mí náà kí n fi ọ́ lẹ̀.
Mo ń bọ̀ bẹ́ẹ̀ wúrọ̀ ọ̀la o.
Lọ́rọ̀ ọ̀la kò sí wàhálà ó bá mi. Kódà kí n bí ó tún wá wọ̀ lálẹ́.
Hello, ibo ló wà? Mo wà lé. Mo máa bọ̀ ní gbàgede, mo ti rọ́ọ̀kù ẹ lọ́nkọ́ mi báyìí. Agbọ́kàn lórí pàǹtẹ̀tẹ̀. Ó ń ṣòṣì bíbí bá pẹ̀lú àlè lélẹ̀ máa jẹ. Máa bọ̀ wá bá ń gbàgede sísìn. Ní ìlànà.
Ọmọ tí màá ń táyé ẹ̀ ṣe. Ọmọ tí màá ń táyé ẹ̀ ṣe.
Olórí ibú Olórí ibú ni ọ.
ọmọ lọ.
Oníṣekúṣe. Oníṣekúṣe ni ọ. Sẹ́yìn ìgbà tó. Sẹ́yìn ìgbà tó.
Ọ̀dà.
Onídà fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ àjọmọ́ kàyéfì ni. Orí kí o fẹ́ ṣe ìlànà bí.
Olórí burúkú ìwọ lọ sọ fún. Ó lè jèrè pọ̀ lù ẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ó ti di ọjọ́ mi ọjọ́ rẹ̀.
Ó jàre dáńkátà rẹ̀ òde, wọ́n máa pàdé ó ṣé wọ́n kọ́ mi.
Olórí ibú ni ọ. Olórí ibú ni ọ. Níṣọlẹ̀. Níṣọlẹ̀.
Ọmọ tí màá ń táyé ẹ̀ ṣe. Ọmọ tí màá ń táyé.
Oníṣekúṣe ni ọ.
Ìyá wa, ó tiẹ̀ dà, ẹ kúrọ̀ rẹ̀, ẹni àwọn àlọ́run lápò ilé yìí mò ń lọ.
Ṣé ò sí kí ni mo ṣe?
Wàhálà wà o, wàhálà wà gidigidi gan ni o. Tí ó bá jẹ́ ọlọ́ọ̀lọ́ ọlá yín tí mò ń wò mọ́lá n bá ti ṣe nǹkan fún un. Ọmọ yín kàyéfì kọjá pé yóò mọ sọ ìrìn tèmi káàkiri nínú gbogbo ìlú yìí. Bí mo rìn síbí kàyéfì ọ̀sọ̀ mi, bí mo rìn sọ́hùn kàyéfì ọ̀sọ̀ mi. Sísọ lásán wá kọ́ yóò wá mú ẹjọ́ tèmi yóò lọ fi ṣìyàwó mi. Bí kò pé ipe ibì kan mọ́ wa, èmi àtọmọ kan làjọ dìbò lọ́wọ́, èmi ọmọ kan ni mo sùn lé lórí o, ọmọ kan lọ́bẹ̀ yìí tì mí o. Kàyéfì ti wá fi ọ̀rọ̀ ẹnu rẹ̀, ó ti fi ìwà burúkú rẹ̀, ó ti fi dalé mi rú. Ṣé wàá rí sísọ tí wọ́n wá sọ fún yín? Mo fẹ́ kẹ́ ẹ bá ń pè níbi títí gbọ́, ẹ bá mi fà létí, kẹ́ ẹ sí létí inú, kó àìjẹ́ bẹ́ẹ̀ Ẹ jẹ́ bẹ́ẹ̀ ń fún ni tí ọmọ sìn. Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi, torí Ọlọ́run ṣàánú mi. Wo, èmi ni mo ṣe ẹ́, dáríjì mi, dáríjì mi, màá bá a sọ àgbọ̀.
Sẹ́rí gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ o, kò sí ń tọ́kàn mi pa ẹ̀. Ẹ pé ọmọ yín, ẹ bá sọ̀rọ̀, tí ọba wa gbọ́ yóò bẹ́ mi náà bẹ́ẹ̀. Èmi ti sọ ní tí ń sọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Dáríjì mi, èmi mo ṣẹ̀ ẹ́. Irú ọmọ wo wá ìlélẹ́ ìbáyìí torí Ọlọ́run? Kàyéfì. Kàyéfì, kàyéfì. Ah! Irú wàhálà wo wà ní mo kó sí báyìí Ọlọ́run? Irú ọmọ kàyéfì wo leléyìí? Ah! Ọkọ mi, jọ mo fọlọ́run bẹ́ẹ̀ o.
Ọkọ lérí pàǹtẹ́tẹ́.
Ọlọ́run.
Ó sá láti lé Mọ̀lété.
Irú ọmọ wo leléyìí?
Lórí kó bá lè fẹ́ ọkùnrin, kó bá lè gẹ́ ọkùnrin, kó bá ṣe kẹ́ ọkùnrin. Ọkùnrin tí kò tó gbọ́. Ara wọn kò tó nǹkan. Tó bá rẹjò kò yá sá. Tó bá rọkùnrin kò yá pa. Wọ́n burú jẹjọ lọ, wọ́n burú jẹjọ lọ. Kàyéfì.
Officer tó wà ní charge case yín nìyẹn.
Ẹ jọ̀ọ́, officer, Ọlọ́run á fún yín ṣe. Ẹ wò, ìyàwó yín ò ní sọnù. Nǹkan tẹ cherish jù láyé yín ò ní pòórá mọ́ yín lójú. Ẹ wò, àfẹ́sọ́nà mi tó pòórá mọ́ mi lójú yìí, ọpọlọ mi ti fẹ́ dàrú, orí mi ò fẹ́ pé mọ́, mi ò mọ nǹkan tí mò ń ṣe mọ́, mi ò lè jẹun, mi ò lè sùn. Please, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tó bá wà ní kápá yín ní kíákíá ní kẹjọ kẹ bá mi ṣe, kẹ bá mi wárí.
Mr. Àwa gan ń gbìyànjú, ṣé ti yé? À ń gbìyànjú. Ọlọ́pàá gbọ́dọ̀ fi ara balẹ̀ ṣiṣẹ́ láti lè get fact. Ṣé lójú sẹ́yìn fi ń wo ìyànjú yẹn kọ́ ni kẹ́ fi wo lójú tí yín bó ṣe ń mú yín lára lẹ́yìn fi ń pé ká fi ṣiṣẹ́ yẹn. Yorùbá dẹ̀ sọ pé òkú kì í ń wó rere ká wà rere. Ẹgẹ́ nǹkan tí mo sọ fún yín, fi ẹgbẹ́ iṣẹ́ ń wá bí ọ̀rẹ́ náà pẹ̀rọ̀ lòun náà ń wá bí time to time ẹgẹ́, but a gbọ́dọ̀ ṣe sùúrù láti lè get fact ni. Tó ti yé, bó ṣe jẹ́ nìyẹn.
Tí mo máa ń sọ lẹ́ẹ̀kan, the same thing ni ọ̀rọ̀ wa yàtọ̀ síra wọn, so ẹ fọkàn balẹ̀, ẹ ti gbọ́, àyànjú ẹ̀.
Ọlọ́run á bá mi fún yín ṣe.
Ọlọ́run àyànjú ẹ̀.
Thank you very much.
No problem.
Ẹ take heart.
Thank you very much. Yeah.
Ó mọ̀ sùn para. Ẹ̀kọ́ ò kọlà, ẹ̀gbọ́n kò jọra. Káwọn ṣẹ́rú ọkùnrin ẹ̀gbọ́n kò dára. Àwọn obìnrin máa dẹ̀ ní ìyá wa níyọ̀ ayé o.
Bẹ́ẹ̀ni. Gbogbo nǹkan tí mo wá ń bá yín sọ láti jọjọ́ yìí tí mò ń put yín through, ta ló ní question tó fẹ́ bí mi?
Ọ̀jọ̀gbọ́n Kàyéfì, èmi ní ìbéèrè o. Ṣé rí òfin kan ń bẹ tí baálé mi filẹ̀ nù ilé wa? Ó sọ fún mi pé ìgbàkigbà tí n bá ti sí ọbẹ̀, ìbáàjẹ́ ké ni mo sè ní o, gbogbo inú ẹran nǹkan kan bí n bá ti sè tán, ìn gbọ́dọ̀ tọ̀ wò. Yóò gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Nígbò bá ti ibi tó bá lọ dé, òun ní òkòkò bu ọbẹ̀ ní yóò jẹ gbogbo àlùbáríkà tí ń bẹ inú ọbẹ̀. Èyí tó kù tó bá wà kúnlẹ̀ báyìí yóò ní kémi jẹ. Ẹ jọ, ọ̀jọ̀gbọ́n Kàyéfì, kí nìdí tí nǹkan báyìí fi ń ṣẹlẹ̀? Àti pé ṣó pọn dandan ni tó ló sú mi o. Ẹ bá mi yànnàná rẹ̀ lénìí báyìí, mo fẹ́ gbọ́.
Ṣé ti rí ara nǹkan tí mò ń sọ fún yín náà nìyẹn. Ṣẹ́rọ́kùnrin, olè ni wọ́n, ọ̀lẹ ni wọ́n, ìkà ni wọ́n, olójú kòkòrò, ìmọ̀tara ẹni nìkan, ó dẹ̀ tún bá wọn jà. Obìnrin ló máa lọ sọ́jà, òun ló máa dáná, á wá ṣe wàhálà títí títí. Ṣé ó wá jẹ́ pé obìnrin náà máa wà fẹnu kọbẹ̀ nítorí pé ọkọ òun fẹ́ jẹun? Kò sí nínú òfin ní Nàìjíríà yìí, even lókè òkun, wípé tẹ́bìnrin bá dáná tán o, I want to wait for my husband kó kọ́kọ́ jẹun. Ẹ má gbà o. Ṣé ní nǹkan tí wàá fẹ́ kẹ́ ṣe ń sìn ni pé ẹ bá ti sebẹ̀, kò bá ti lọ sọ́jà tó ti sebẹ̀, tó ti ṣe ṣàkì pọ̀mọ́ oríṣiríṣi tó ti ṣe torí pé ó ti jiná báyìí, wàá wá ṣàlẹyọ kọ̀ọ̀kan, wàá jẹ́ bákété, wàá mọmi sí, wàá gbádùn ara ẹ. Èèyàn tó bá ṣẹ́gun sí ló ń jọ̀bẹ o. Kọ́kọ́ mi tó jogún màá ti jọgbọ̀n. Tó bá ti ṣe ibẹ̀ tán jalè báríkà bẹ̀ alẹ́ lálẹ́ kó wá dé ba bí ò jẹ́ kòkò ẹ̀, bó bá jẹ́ kòkò ẹ̀, má gbà rárá rárá o. Ladies first lòyìnbó sọ, léyìí tó túmọ̀ sí pé obìnrin làkọ́kọ́. Ẹ̀yin náà máa wò, gbogbo alágbára tó bá mú tì láyé yìí, obìnrin ló máa lò láti fi mú wọn. So obìnrin ni ló máa kọ́kọ́ ṣe anything nílé ayé yìí. Ẹ má gbà fún wọn o. Tó bá ti gbé wá gbígbóná, ẹ gbé fún wọn gbígbóná. Tó bá gbé wá tútù, ẹ máa wò wọn. Ẹ má gbà rárá rárá rárá.
Ọ̀tọ̀ lónìí lọ́tẹ̀ yìí ní sanra ọ̀daràn o. Ẹ ṣeun.
Fí àánú ọbẹ̀.
Tí yín ò ní bàjẹ́.
Dáradára.
Ọ̀jọ̀gbọ́n Kàyéfì. Èmi ní ìbéèrè. Ṣé rí nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé wa tí ò dẹ̀ yé mi tí mo wá fẹ́ kẹ́ ẹ bá mi tàn mọ́lẹ̀ sí? Tí n bá sùn, kójú òru dúdú ni bàbá Àmọ̀ọ́dé yóò jí mi pẹ́pẹ́pẹ́ pé kí n lọ sùn sí ìkọ́gun lára ògiri. Mo wá wò ó pé kí ni ìṣẹ̀lẹ̀ gangan tó fi jẹ́ pé n lè sùn sétí ibùsùn àfi bàbá Àmọ̀ọ́ nìkan.
Bí bá mi náà ṣe ń ṣe sórí ìbéèrè tí wọ́n béèrè yẹn, àìsíkì wa làwọn ọkùnrin ń dọ́gbọ́n lò ó.
Lọ́sẹ̀ máa ní káwọn sùn sí ara ògiri báyìí, káwọn sùn sí etí bẹ́ẹ̀dì. Torí màláìkà tó ń gbére bọ̀ lóru báyìí, ó máa gbé fún wọn ni, ó máa gbélé wọn ní gbẹ. Tó bá wà nítòsí bẹ́ẹ̀dì, ó ní màláìkà máa gbére fún. Torí ẹ̀ lọ ṣe ń lówó jù wá lọ. Ẹ bá máa ṣàkíyèsí, ẹ má gbà fún wọn o, ẹ má gbà fún wọn rárá rárá. Kàkà bẹ́ẹ̀ kẹ́yìn méjèèjì má sórí bẹ́ẹ̀dì. Ẹ bá ṣàkíyèsí, ẹ rí pópìrì òun déédéé gba ìdọ̀bálẹ̀ ọkùnrin, àfi tó bá fẹ́ bá wa lájọṣepọ̀ náà. Orí ìdọ̀bálẹ̀ báyìí lọ́ máa wà. Tó bá sì ti bá alájọṣepọ̀ tó báyìí, àwọn ọlọ́kọ̀ máa dìde. Ẹ fi mọ̀ pé ìfẹ́ tó ní sí wọn ṣèfẹ́ ó ti tọ́ rárá rárá. Ó dàbí ìfẹ́ takọ ẹdìyẹ tó ní sóbídìyẹ ni. Ẹ̀yin pé tó bá ti bá sùn tán, ó máa gbọ́n ranù, ó máa lọ́n ti ẹni. Ẹ má gbà fún wọn o. Tó bá ti gbé wá gbígbóná báyìí, ẹ̀yin náà ẹ fire back, kẹ́ gbé fún wọn ní gbígbóná torí ọ̀dájú ni wọ́n.
Bàbá àmọ́ o, ṣé wá rí pé lórí ibú lọmọkùnrin yìí, ọ̀jọ̀gbọ́n Kàyéfì, abájọ náà mélòó wà láìsíkì tó lu ẹni, mélòó láìsíkì mi tí bàbá àmọ́ òun tún bá mi pín bẹ́ẹ̀. Ṣé rí pé lórí ibú lọmọkùnrin yìí, ọ̀jọ̀gbọ́n Kàyéfì, ẹ gbúrò gbọ́ ẹ̀rọ òfófó ń sẹ ní òṣèré ni bàbá àmọ́ òun gbúrò mi gbọ́ látẹ̀yìn lọ etí ibùsùn ní mọ̀sùn àjọmọ̀ wọ̀dìmú láti sùn sétí ibùsùn mi. Ẹ ṣeun.
Ẹ má gbà fún wọn rárá. Tó bá bá yín gbé wá ní lálágídí, fire back.
Ọ̀dà báwọn. Rámọ́ Rámọ́, ibi ni wọ́n jókòó tó wá jókòó tó dáì sósì dáì sórí ibú mọ́ra o. Jọ tó yọ náà dákun tó lórí ibú tó máa ń bá kiri tó wá káwọn ẹ̀wọ̀ àjọ síbí o. Dákun, má máa ta sí ìyàwó mi o, má máa ta sí ìyàwó mi o, ó dá wà lálẹ́ nu àbáyọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ yóò lè dùn mí o. Bí èèyàn bá ti tà, bó bá ti rà tán, bó bá ti borí ibú kiri, yóò padà sàbúlé ni. Òun ló jẹ́ kó wá padà sábà kó máa kọ́ àwọn ìyàwó wa jọ sí àyìn, kó máa kọ́ wọn níkọ̀kúkọ̀. Àmọ́ orin tí ń fi káàdì yẹn lẹ̀ fún ẹ láyé rẹ ò ní gbàgbé. Mo wí tó o, kí ẹ gbọ́ ọ̀rọ̀ sọ́kọ̀ yín lẹ́nu o, àwí ìgbọ́ yín ṣe ń pọ̀ jù, ṣé báwọn bọ̀dá yín láyà lè ní olórí ibú. Ọ̀rẹ́rìn ọ̀rẹ́rìn kọjá lé kọjá lé lérí ibú kọjá lé sórí ìwọ jọ sórí Ọlọ́run tó bá ti ń ṣèpàdé orí ibú rẹ, mo pe ìyàwó mi sínú ẹ o, mo dá wàhálà alẹ́ o, mo dá wàhálà alẹ́, mo sọ fún ọ ìwọ náà ìwọ ẹ
Dákun kó sílẹ̀ sẹ́mi lọ ìyàwó rẹ ni. Kí ló dé mi rẹ̀ pé mi ìyàwó rẹ lérí.
yóò sojú èmi àtẹnu àbàyè, yóò sojú èmi àtẹnu. Rámọ́ Rámọ́, má gbàgbọ́ mi lẹ́ni ọmọ ọ̀gá Rámọ́.
Ìyá máa ọ, ìyá máa ọ,
Wá ló dé tó dúró gbàgede tó wá ń pariwo sí, kí ló dé?
kò ní yé ọ,
Lérí ibú tí ń láìsí kí mi tó pe rẹ̀ lọ́kọ mi ní pè mí, ẹ jẹ́ lọ dá wèrè rẹ̀ lóhùn. Ẹ kí ló wá dé tó ń ké gbàjarì ní gbàgede tó gbàgede tó
kò ní yé ọ, kò ní yé ọ, má bọ̀, má bọ̀ bẹ́ẹ̀, má bọ̀ bẹ́ẹ̀, má bọ̀ bẹ́ẹ̀. Sẹsẹ bí ẹsẹ̀ ẹyẹ, sẹsẹ bí ẹsẹ̀ wádò wádò lọ sí, sẹsẹ bí ẹsẹ̀ oge. Má bọ̀ bẹ́ẹ̀, má bọ̀ bẹ́ẹ̀, má bọ̀ bẹ́ẹ̀.
Kí ni tó dé tó wá dúró gbàgede tó ń ké tó ń ké tó, kí ni tó dé?
Èmi ni ọmọ sọ̀rọ̀ bẹ́ẹ̀, èmi ni ọmọ sọ̀rọ̀ pé kí ni tó dé lọ́nà, kí ló ń ṣe bẹ́ẹ̀, kí ló ń ṣe bẹ́ẹ̀ náà
Kí ni tó ń wá mi ká gan? Kí ni tó ń wá mi ká fún? Ṣé bóúnjẹ rẹ wà nù lé, oúnjẹ rẹ bẹ lọ́dẹ, ó sì jẹun, kí ló dé tó wá ń sọdẹ mi káàkiri nílùú?
lọ́nà?
Kí ni tó dé?
Èmi lọ́ọ́ bá bẹ́ẹ̀. Góò! Ṣé oúnjẹ ajá ni àbí tẹran àbí tewúrẹ́? Ṣé tí mo fi ọfọ́ nu lọ́nà, kí ló ń pàkúta láyà rẹ̀?
Bàbá àmọ́ orí ẹ̀mí mi ló ń fọwọ́ kàn òun o. Orí ẹ̀mí mi ló ń fọwọ́ kàn òun. Mo dẹ̀ ń kìlọ̀ fún ọ o. Bàbá mo yín kìlọ̀ fún ọ, kí ni tó dé? Àsọ́sọ́ ọ̀ lè bóúnjẹ fúnra rẹ kó jẹun ni.
Ṣàngó
Ọ̀ lè bóúnjẹ fúnra rẹ ọ̀wù, kí ni tó dé?
lọ́nà, kí ni mo fi ọfún náà? Pé kó o sọ oúnjẹ fún mi, kó o gbé omi kalẹ̀, Àbẹ́mi ni ọmọ mi fúnra mi.
Ọ̀ lè bóúnjẹ fúnra rẹ tó jẹun. Bàbá mo ọ̀ lè bóúnjẹ fúnra rẹ.
Torí tiẹ̀ bá pé, torí tiẹ̀ bá pé, níṣẹ́ kọ́ lọ́yẹ̀ kó o gbé oúnjẹ kalẹ̀, kó o bomi sí, kó o tún kiri ọmọ oúnjẹ, kó o bẹ̀rẹ̀ sí fi sí mi lẹ́nu, kó o bẹ̀rẹ̀ sí í nù mí, àbí kí ni mo fi ọ fún?
Kí n mọ fòkèlè lù ọ́.
Kí ni mo fi ọ fún?
Ṣé ọjà rọ̀bọ ni àbójámọ̀ ò tí mọ̀ wọ́n fóúnjẹ nù? Bàbá mo ń kìlọ̀ fún ó sì mọ mí o, ń kìlọ̀ fún ọ o. Ó galegale rẹ pọ̀, kí ni tó dé tó ń gún mi gàlagàlà, kí ló dé?
Ẹ ọmọ láyà ó ń dá ọ̀rọ̀ padà fún mi. Yàmọ̀. Wàá gbà gbọ́ ti bẹ̀rẹ̀ sí jókòó tó lórí burúkú tó ń jókòó ti mẹ̀yìn sílẹ̀ sọ tó ń fún yín ní gbogbo kò ní dáa fún ọ. Olórí burúkú gbogbo yín tẹ́ ẹ jókòó bí ara ní ọ̀pá yín ó yẹ adìyẹ yọ ẹ̀ ní yọ ìwà gan náà ẹ ó ṣòfò papọ̀ pẹ̀lú wọn ní ẹjọ́ ṣòfò.
Bàbá má gbé mi ṣépè o, ń kìlọ̀ fún ẹ, mọ́ gbé mi ṣépè mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni bí yóò bá tiẹ̀ sí pé oògùn lọ fífẹ́ lúwa rẹ̀ gan, wo mí sí ọ tí bá sí pé oògùn lọ fífẹ́ lúwa rẹ̀, ṣé ìmọ̀ dúró bá rù rẹ̀ rojọ́ ni? Tí bá sí pé sọ́sọ́ fọjọ́ bòmí lójú ńgbà mo fẹ́ ọ ni, àbí kí ni tó wá dé?
Níwọ̀n tó ní mi pa ẹlẹ́gẹ̀ẹ́ gbẹ̀tì tó kọ́kọ́ lọ́dọ̀ mi
Ògùn lọ fífẹ́ tí ò bá sókun.
tó gbẹ bí ẹ̀jẹ̀ lójú ọ̀rọ̀ sí èmi rè ẹ̀wọ̀n èmi tí ó ń lù, èmi tí ó ń lù ẹ ìyá mi
Ọ̀dà àwọn sọ mi kiri gbàgede, ṣé kò sóúnjẹ rẹ nulẹ̀ tó ń sọ mi ká?
ẹ gbà mí mo lọ fi kọ́ lórí kan ni ẹ ìmọ̀ ni yàrá fi kọ́ lórí.
Kò sóúnjẹ rẹ nulẹ̀ ẹni.
Ọba kìíní jẹ ìyá mọ̀ ọ́ kẹ̀kìíní ìyá mọ̀ ọ́ kọ̀ bá mi ìyá mọ̀ ọ́ kọ̀ bá mi ìyá mọ̀ ọ́
Ṣe rí báyìí àti kò fanlẹ̀ ìfà ti ń ṣe. Ẹ wo bí yẹn ṣe ń gbéyàwó ẹ̀ ṣe pé bí ẹni pọ́ ọmọ ilé ẹ̀ ni àbọ̀ ọmọ ọ̀dọ̀ tó fi yáwó lọ́wọ́ ẹ̀. Ẹ wò yẹn náà akúnlẹ́wà bí kí ló ń pè. Ẹ wo tó ti ìyàwó ẹ̀ lórí bí ẹni pọ́ ọmọ ọ̀dọ̀ wọ́n fi yáwó fún. Ẹ má gbà fún wọn o, tó lórí burúkú ni gbogbo wọn. Ẹ má gbà rárá rárá. Mo tiẹ̀ jẹ́ ìròhun wọn kókò ní gbà fọkọ ẹ̀. Ẹ wo bọ́ yẹn ń ṣe wá, ẹ má gbà o. Níbo? Tó bá gbé wá ní gbígbóná, ẹ fáyà wọn bá. Kẹ́yìn náà gbé wá gbígbóná, tó bá gbé wá tútù, èyí náà gbé tútù. Ẹ má gbà rárá rárá rárá.
Kí ni gan? Sápá níyì, kí ni gan? Kí ni mo ṣe?
Olórí burúkú wá bọ́sí bọ́sí sọ́rí pé olórí burúkú náà sọ́rí pé olórí burúkú náà.
Bẹ́ẹ̀ ìwọ náà kọ́.
Tí o mọ̀ pé gbogbo òfin tí mo ṣe ń lé ìpátá gbogbo ẹ̀ lọ́dàrú, kí ni mo sọ fún ọ nípa ọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ẹ́?
Kí ló ní burúkú wo nu? Táwọn fi ọ̀fọ̀, táwọn fi ìyá gan, táwọn fi ìyá.
Èmi sọ fún ọmọ ní pé kó o bá ti jẹ ọbẹ̀ ẹnu rẹ ò gbọdọ̀ tán kankan wò mẹ́ kí n rí gbogbo ẹ̀ kí n jẹ tó wù mí kọ́ tẹ̀sẹ̀ mú tiẹ̀ ní.
Láyé àtijọ́ nu, láyé àtijọ́ nu, táwọn fọ ìyá, táwọn fi lórí ibú. Láyé àtijọ́ nu, mọ̀ bí mi.
Ṣé wọn lọkọ ni àbẹ́mi lọkọ? Ọtí ọbẹ̀ gbogbo sàkì gbogbo ẹ̀dọ̀ tí ń bẹ́ẹ̀ ọbẹ̀ ó ti ṣàyẹ tàbí.
Láyé ìgbà kan nu,
Tó ń jẹ pomi tó ń jẹ tàbí tó ń jẹ yọmí.
mọ̀ bí mi.
Wo ìtí máa ṣe fún ọ nílé, ìtí ń ṣe fún ọ nínú ilé tó bá wọnú ilé wa ikú ni fún ọ.
Ọkọ mi, wọn ò bí bàbá lákú bàbá rẹ dá.
Bàbá tèmi tó bẹ́ẹ̀, bàbá mi tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀sìn ṣèmi.
Ó lè ṣe pápá fún mi, irọ́ ló pa èmi.
Àwọn ẹ̀sìn ṣèmi, kí ni mẹ́gbẹ́ ìyá rẹ ti ń bọ̀? Sọ́mọ pé àwọn èèyàn gbẹ́rù tó ń lé mi ta. Gbogbo tó mọ̀ kàn mọ́nẹ́jì rẹ ni o. Ìgbádùn rẹ̀.
Owó àbáyọ̀ lẹ́yìn, olórí ìbú ni yóò níṣekúṣe nísìn, àṣírí rẹ ti tú, àṣírí rẹ tú.
Òun ṣe rí ọmọ rẹ̀ wọ́n mọ́. Gbogbo tí mo lọ́wọ́ àti ẹ̀ náà ju tọ̀dọ̀ mi lọ.
Ilẹ̀ mo jẹ́ kí n wí fún ọ bí kì bá sọ pé lọ pọ́ ìjọ̀gbọ́n kàyéfì. Níbikíbi tó bá wà tí ó wọ̀n dá o.
Tí ò ní dáa, ṣàjọpọ̀ kàyéfì ò ní dáa.
Àṣírí rẹ ó dá. Ọpẹ́lọpẹ́ rárá mi, àwọn obìnrin tí ń bẹ lábúlé ojú wa ti là àti lájú ṣèbẹ́yẹ obìnrin ẹ̀yọkùnrin lórí ibú ẹ̀ lọ́wọ́ ní ojú wa ti là báyìí wọ́ ìfojú rẹ̀ hàn ẹ̀ mọ̀.
Ọ̀jọ̀gbọ́n kàyéfì ló jáwé ló sọ fún yín pé àwa aláṣẹ lẹ́nu mọ́.
Bẹ́ẹ̀ni, olórí ibú ni gbogbo yín.
Ọ̀nà aláṣẹ lẹ́nu mọ́. Ó wàá sọ fún àtọ̀jọ̀gbọ́n kàyéfì wípé ayé yín ti bàjẹ́.
Kò sí tó ṣe.
Dúró dè mí.
Ọ̀pọ̀rọ̀ kí ló ṣe? Babalákùnrin ẹ̀ lè ṣe nǹkan kan lẹ́ni. Ẹ̀ka ọmọ lórí ìdíyàwó ẹ̀.
Abẹ́ ẹ̀fún kẹ̀.
Ayé mi o.
Ọ̀rẹ́ mi, kí ló dé? Kí ló dé? Kí ló fẹ́ fi orí odò ṣe?
Àbúrò mo fẹ́ pa ni.
Ọbẹ̀ gúnyán ni. Ọbẹ̀ Báyọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo pàdé ìyàwó ẹ lójú ọ̀nà àbí wọ́n ló lé.
Ọ̀sán kúkú ni.
Bó o bá ti àfọ̀kọ́ kí ló dé òun?
Ọ̀sán tí mo fẹ́ fi ṣe wà.
Òun tó fẹ́ fi gbogbo eléyìí ṣe. Ọ̀yá kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Olórí burúkú lọmọ.
Kí ló ṣe?
Láti gbà mo ti fẹ́ mo ti mọ̀ pé mo sì fẹ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ dúró ná. Ṣé ó ṣàyẹ̀wò kó tó fẹ́ sílé ni?
Ọmọ bífá Ifá ní ìwà rẹ̀ ó burú jáì ṣùgbọ́n kò ní yóò burú tó báyìí. Kò ní yóò burú tó báyìí.
Kí ìparọ́ mò ń gbẹ́.
Sórí olórí burúkú tí mo fẹ́. Níjọ́ mo ti mú wọlé báyìí mo sì ṣe àwọn òfin mo fi hàn pé báyìí lélẹ̀ báyìí lélẹ̀. Òfin tó wá le jù bẹ́ẹ̀ ni pé tó bá sí ọbẹ̀ ẹnu ẹnìkan gbọ́dọ̀ tó nǹkan kan wò ń bẹ̀ àfi tí n bá kọ́kọ́ jẹ́ ń bẹ̀.
Ọbẹ̀.
Wọ́n bá sí ọbẹ̀ lónìí. Ìtì máa ń ṣe láti fi ìjọba ta yóò ní àwọn òrí sáàkì tó gbópa àwọn òrí ẹ̀dọ̀ tó lé yóò fi ẹran fún mi lẹ́ran dáadáa. Nígbà òsì ọbẹ̀ lónìí sàkì ẹ̀dọ̀ gbogbo abọ́dì tó dá ń bẹ̀ gbogbo ẹ̀ ló ti kó jẹ àbí bí sọ̀rí kí Adébáyọ̀.
Ẹ ní sùúrù, ní sùúrù. Sórí tá a bá ń ta ẹ̀jẹ̀ a máa tọ̀ o. Sórí tá a bá ta tá a bá tọ̀ ó máa ń dẹ̀rùn nídìí ni o. Ó lè jẹ́ pé ìyàwó ẹ fẹ́ràn tinú ẹran ìyẹn ò fa wàhálà.
Bọ́bẹ̀rẹ̀ ti ta ẹran wàhálà tiẹ̀ ní àti tìjọ́ ẹran àti tìtẹ́ ẹran kò tí ń dọ́kọ̀ mi pẹ̀lú tiẹ̀. Títọ́ ṣe olórí burúkú ni ó wà mọ́ tó dùn mí. Àṣewèrè rẹ̀ ti lọ lẹ̀ jẹ́ àpòpọ̀ pọ̀ mọ́ ọmọ ìyá ṣe bí ọmọ ìyá sóre.
Ọmọ ìyá aṣọ má ṣìkà.
Olókọ́ níkọ̀kúkọ̀.
Olókọ́ ìyàwó tiẹ̀ náà.
Olókọ́. Lọ́wọ́ ni pé ti máa sọ ọ̀rọ̀ ẹyọ kan mẹ́sàn-án tàbí mẹ́wàá
ìyàwó mi máa sọ padà. Ó yẹ ìṣẹ̀lẹ̀ ilé tèmi náà nìyẹn.
Ikú rẹ̀ wà kú. Èmi ọ̀pá wo.
Ṣé ó wà ní sùúrù? Kí ló ní jẹ́ sọ nǹkan kan fún ẹ? Ṣé o mọ̀ pé tẹ̀ kó bọ̀ lèmi? Olóyìnbó ní unfettered is affected. Ìtumọ̀ ẹ̀ ó mọ̀. Ohun tó bá fẹ́, òun ló fẹ́ o. Àwọn ọ̀gá mi sórí kìí ṣe gbogbo tó bá gbà gírì ni wọ́n máa fi gírì mú. Tí nǹkan mi bá ṣe gírì wà wá ṣe gùn. Wà ní sùúrù. Wà wá ẹnu lé wà in. Kò yẹ. Òyìnbó tí mo sọ̀rọ̀ lágbára kò lè yẹ. Wà in ní. Wà in ní. Ìtumọ̀ tí mo sọ ni pé wà gbọ́ pọ́nlẹ̀ kalẹ̀ wà ó pé kí ni mo lè ṣe.
Tó bá ti wá tó lè ṣe ìgbà tẹ bá máa ṣe wà rí pé gẹ́gẹ́ bó bá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Bẹ́ẹ̀ bá wá ṣe sùúrù jù wọ́n sọ̀yẹ̀ dídì
ní sùúrù èmi lọ́gbọ́n tí máa kọ́ ẹ tá a bá wọlé sí tá a bá fi yanjú ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni ọgbọ́n wo ni. Ṣé o rọ́gbọ́n tá a máa lò fún wọn èmi àkọ́ ẹ̀ jẹ́ wọlé ọ̀ sórí di ká ló kàwé ní ọ̀rọ̀ mi ayé ẹ.
Jẹ́ ń lé lọ.
Wá wá èmi mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ èmi tẹ̀ kó bọ̀ ní ìṣòro.
Má wọ tó bá wọnú ilé tí mi bá.
Kò sí tó máa ṣe fún fílẹ̀ ń táwọn ṣe lórí burúkú ń táwọn ṣe tó fi hàn lọ́wọ́.
Ẹ̀tẹ́ tí ẹ̀gbọ́n ẹ̀gbọ́n. Agbọ́kọ̀lérí pàǹtẹ́tẹ́, ó sá láti lé ẹ̀dẹ̀ mọ̀ létè. Lórí kó bá lè fẹ́ ọkùnrin, kó bá lè gẹ́ ọkùnrin, kó bá ṣe kẹ́ ọkùnrin. Ọkùnrin tí kò
Tọ́mí wá tí ò lómi látẹ̀kọ́ ni.
Tó bá rẹ̀ kò yá sá, tó bá rọkùnrin kò yá pa. Wọ́n burú jẹjọ lọ, wọ́n burú jẹjọ lọ, kàyéfì.
Kí ló omi tó tutù báyìí ló gbé wa? Kí ló ṣẹlẹ̀?
Gbígbóná mo máa gbé fún ẹnu òun ni.
Ó tún ti bẹ̀rẹ̀ àbí? Lọ́wọ́ ṣé èmi lẹ́yìn kí n mú omi tó tutù báyìí? Gbàdé pé ó máa sun oorun bí ẹni ti kú ni. Ṣé lóòrùn òun notice pé mo kàn ń fún kúnú kàtá mú mi, mo pa fún àmọ́ pa èsì, mo gba everything. Ṣé tó ní kàtá máa mú omi tó tutù báyìí?
Ṣé kí n bẹ gbé mi wà ní?
Má bàa má dà padà, màá lọ mú nǹkan mi fúnra mi. Ó dàbí ẹni pé wọ́n rán ẹ sí mi àbí? Ó dàbí wọ́n rán ẹ sí mi bẹ́ẹ̀ ṣe wáyé àǹtí ó ti rí. Ṣé wọ́n máa sọ fún ẹ? Èròǹgbà burúkú ẹ lórí mi Ọlọ́run ní kí o ṣe. Àwọn aṣẹ́ bẹ́ẹ̀ pé ẹyin fọ́mọ ni. Kò bá mi mú omi tútù, gbómi tútù tútù bàbá fún ẹni tó ní kàtà àbí kàtà.
Kí ló dé gan-an? Tí n bá gbégbá ní mi ò mọ̀ gbé, mo gbá wa ní mi ò mọ̀ gbé. Kí ló dé gan-an? Kó máa ṣèyàn bí slave nílé láì ṣe ẹrú, ìyàwó ẹ̀ ni mo jẹ́ náà.
Ohun tí mo rí ní kàyéfì, kàyéfì.
Kàyéfì jáde o. Ọ̀jọ̀gbọ́n kàyéfì olórí jáde.
Ẹ dákun, ṣé ò sí?
Ọmọ màmá olórí burúkú ọmọ tẹ́ bí jíjẹ má gbèrè olórí burúkú ọmọ pọ̀ bí ọ̀sán bí tẹ́ bí olórí burúkú tí ò ní dá fún tí ẹni bó ṣe wà ó ti bá yẹ wá jẹ́ o. Bẹ́ẹ̀ni. Kí ló dé? Ẹni ẹni sùúrù o, ẹ̀ ká máa mú lẹ́sọ̀ lẹ́sọ̀ o, kò yẹ yín ṣé àwọn kèrè mi kàwé ẹ wọ́n gbọ́dọ̀ kó bọ́ọ̀lù mẹ́rẹ̀ mọ̀kàn mi ò fẹ́ kí rárá ṣé ẹ̀rẹ́ kò dẹ̀ sí kò sí amúdútì tó jẹ́ kí n máa wà fẹ́ kí n kò tún torí ọmọ yín náà o àti àwọn ọmọ yín ti dé tó ti fẹ́ di tìrìn ó fẹ́ di tìrìn sí everybody làbúlé lèmi tí a fi tó lèmi tí a fi tó ẹjọ́ torí Ọlọ́run ẹ pè jáde wá kẹ́yìn tèṣe tá a fọ́ máa ṣe fún kíákíá tó kù má ba tiẹ̀ lọ.
Ọ̀dọ́ yóò ní bàjẹ́ o, ṣùgbọ́n ọmọ burúkú tẹ́ bí táyé rẹ ti bàjẹ́ Ọlọ́run ó jẹ́ padà báyé yín jẹ́ o. Sẹ́rí bí a ṣe wà gbogbo ọ̀rọ̀ tá a bá báwọn ìyàwó wa sọ pátá kò sẹ́ni tí ẹ gbọ́ mọ́. Gbogbo ọ̀rọ̀ tá a bá báwọn ìyàwó wa sọ pátá wọn ò gbọ́rọ̀ sí alẹ́ nu mọ́. Bẹ́ẹ̀ ṣe wò wáyé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ìyàwó la jẹ́ lé báyìí. Gbogbo àwọn aya wa ti dọkọlé alórí. Ẹni tó wá ń kọ́ wọn ní ìkọ́kùkọ̀ òun lọmọ yín òmùgọ̀ lọ́yọ̀ kàyéfì jẹ́ ń gbé lọ́jọ́ gbẹ kàyéfì. Ẹ wọ́n bá wọn mú jáde báyìí. Ṣé ń gbọ́ mi? Nígbà tí wọ́n bá bẹ orí ajá sógun kábẹ́rì rẹ̀ sógun kí n tó kọ́ tó lẹ̀ pátápátá kò jù bẹ́ẹ̀ lọ.
Ọkọ mi, ṣàánú mi.
Ọmọ yín ni kò ṣàánú yìí o, aláàrú kan tá a ṣe fún yín pípa ní pípa ní ẹ̀pá káró oúnjẹ bà lọ́la báwo bá tà láṣẹ jù pípa ní ẹ̀pá káró oúnjẹ bà lọ́la.
Ṣàánú mi.
Ẹ ṣàánú ara yín.
Iná ọmọ kò ní í jó ẹ.
Ọmọ tó wá bẹ́ẹ̀ fi náà jẹ yín. Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Màmá èmi ò wá rojọ́ ń bí ẹ pọ̀ mọ́ yín bọ́ta.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Ọkọ mi, ẹ ṣàánú mi ni mo ń bà sọ ọkọ lọ́rọ̀ sí mi kì í gbọ́ ni.
Wẹ́wẹ́wẹ́ ẹ̀wọ̀ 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 ṣé ọmọ ẹlẹ́ni sọmọ sùn kangun ni?
Bẹ́ẹ̀ rárá.
Ọ̀yẹ́ mi sọmọ sùn kangun ni. Kẹ́mi àtìyàwó mi sùn kọjá pé yóò máa tèmi sí kangun. Ebi tó bàbá báyìí á gbé ẹ bàbá mi ṣe rí ọmọ Yakuba Kẹ́mi sùn lẹ́kọ̀ọ́ ṣoṣo kí ẹ pẹ́ bẹ́ẹ̀ kí sílẹ̀ sọ ẹ pẹ́ bọ́ta kí n bẹ́ sọ ká.
Ọ̀rọ̀ mi, ọkọ mi ṣàánú mi, ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ò ní iná ọmọ kò ní í jó ẹ, iná ọmọ ò ní í jó yẹ, ṣàánú mi. Màá bá sọ, màá bá sọ, màá sọ fún àwọn aládùúgbò náà kọ́ bá mi bá sọ, á gbọ́. Kò ní í ṣe láéláé báyìí, kò ní í jó, kò tiẹ̀ ní sọ́ṣọ́ orú ẹ̀ṣọ́ rẹ̀ mọ́ láyé. Tí mi ò bá kú lé ńkọ́? Tí mi ò bá kú lé ńkọ́ kàyéfì? Ọmọ yìí ó máa pa mí. O fẹ́ rẹ́yìn mi ni. Kí ni nǹkan tó ń ṣe káàkiri gbogbo àdúgbò?
Kí ló ṣẹlẹ̀?
Ó pàdé àwọn dòǹgàrí kan lójú ọ̀nà.
Dòǹgàrí? Kí ló ṣẹlẹ̀?
Tí mi ò ṣẹlẹ̀. Wọ́n kó ìbọn àti àdá, ìbọn àti àdá tó
Kó ká tó kó débi tó sọ pé àwọn fẹ́ bẹ́rí ara wọn láì ṣe ọmọ mi. Kàyéfì tó bá tiẹ̀ wá jẹ́ pé ìmọ̀ ọ̀rọ̀ obìnrin ń lọ kọ́ níléèwé tó dẹ̀ ń wá fi ṣe abúlé ìlànfààní, ó mà dà tó lọ kó àwọn ìyàwó níyàwó sí ọkọ wọn. Wọ́n ti kó àbọ̀, wọ́n ti kó bọ̀ kó àdá débi bàtọ́ náà máa bẹ́rí ọmọ wọn. Ṣàánú mi ọmọ yìí.
Àwọn wo?
Àwọn tó ń kọ́ wọn síyàwó wọn náà ni.
Bẹ́ẹ̀ mi lórí. Ẹ̀fọn ni màmí. Ẹ àwọn kan wá wá sí ibà, wọn wá kàdá wá, àwọn ẹ wá ń bẹ̀rù kó má bẹ̀ mí lórí. Not done now, it doesn't make sense. Ṣé you know rí pé it's legal? Wọ́n wá wá síbi bíbá, wọ́n kó àdá wá bẹ̀ mí lórí. Mọ́mí ẹ̀rọ ọ̀dà abúlé tẹ̀ ń gbé yín gbà mí bó máa ń ẹ̀wọ̀n.
Mo jẹ́ kí n sọ fún ẹ. Kí ilẹ̀ tó pa òṣìkà, ohun rere lè ti bàjẹ́ o. Gbogbo ilé tó ń sọ ó nígà, ó ṣe kíníkan kíníkan, Ọlọ́run ò ní jẹ́ kó ti pa ẹ́ mọ́ mi. Wo, mo ń ṣàlàyé fún ẹ dẹ́ẹ̀dẹ̀ ní àwọn. Ṣọ́ ara ẹ lábúlé yìí.
Mo ṣe kò sí nǹkan kan.
Ó mẹ́wàá wà, mẹ́wàá wà tó bá wà lé pẹ̀lú ìbọn àtàdá tán, ṣé mi nìkan lè dá wọn mú ni? Ṣàánú mi ọmọ yìí, mo sọ tèmi fún ẹ o, mo sọ tèmi fún ẹ.
Mo ti gbọ́. Wọ́n káàdá àtọ̀bẹ̀ wá sílé mi, wọ́n fẹ́ fọ́ mi lórí. Ok, iṣẹ́ àjàjàngbara fóbìnrin tí mo gbà yìí, màá rí pé mo ṣe dójú àmì, mo ò ní dẹ́yìn tí ń bá ṣe tán. Àmọ́ mẹ́rin tó máa para wọn lèmi àti ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ní kan ṣe tẹ́ ẹ̀ lọ́rùn yìí. But bẹ́ẹ̀ ni tó máa fi true pẹ̀lú yín, ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ṣe.
Búkì. Búkì. Búkì, kí ló ń ṣẹlẹ̀ sí ẹlẹ́nu ọjọ́ mẹ́ta? Tó bá ṣojú ọ̀rọ̀ Àǹjọ́lá ọ̀nà Àǹjọ́lá ìlọ ni. Mo rò pé ní àwọn ọlọ́pàá ti wà involve nípa issue yìí. Ilé ọlọ́pàá ti wà involve, láìpẹ́ láì jẹ́ máa rí lady yìí náà. Wàá gbé e sọ́kàn ọ̀rọ̀ obìnrin. Mi ò ní àyè gbogbo ṣe ṣe o. Òṣìṣẹ́ náà pé kí ni tí wọ́n á fẹ́ tiṣẹ́. Ìwọ tẹ́ everybody mọ̀ ní akíkanjú tẹ́lẹ̀ tó wá mọ́ obìnrin tó gbé sáyà tó bẹ̀rẹ̀ sí. Àbúrò mi nífẹ̀ẹ́ ọmọ yìí o. Nígbà tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ ọmọ yìí, mo fẹ́ kó o nígbàgbọ́ pé bó pẹ́ bóyá a máa rí ọmọ yìí. Àbẹ́ ìlú gbàgbọ́ ni.
Síbà gbàgbọ́ pa àwọn rè. Anjola. Anjola.
Agbọ́kọ̀lérí pàǹtẹ́tẹ́, ó sá láti lé ẹ̀dẹ̀ mọ̀ létè. Torí kó bá lè fẹ́ ọkùnrin, kó bá lè kẹ́ ọkùnrin, kó bá ṣe kẹ́ ọkùnrin. Ọkùnrin tí kò tó gbọ́, ara wọn kò tó nǹkan.
Ibo ló wà?
Tó bá rẹ̀ jò bóyá.
They're gonna kill me.
Ẹ̀gbọ́n mi,
Samuel,
I'm fine. Mo ní kí n tó sùn kí wọ́n á wọ̀ yín ní bóyá ẹ ti sùn. And then, kí ló dé tẹ̀yẹ ti sùn? Time ti lọ, ẹ̀yin tẹ̀ lọ sọ́fíìsì lọ́la. Màá sí. Mo guess pé ọ̀rọ̀ Àjọlá lè tún rò. And ó dá mi lójú pé fọ́tò ẹ̀ tún gbé yẹ̀wò nínú fóònù yìí torí ẹ̀ lè sáré tọ́jú fún yẹn fún mi. Bọ́dá mi, ẹ má fi ìrònú fẹ́ ṣera yín léṣe. Torí ṣe rí, tó bá ṣẹlẹ̀ tán, á bá èmi tí mo jẹ́ àbúrò yín. Ọmọbìnrin yìí, ẹ mọ̀ bóyá ó sá tẹ̀lé ọkùnrin lọ ni. Ibi tó wà nísìnyí, ẹ mọ̀ bóyá abẹ́ ọkùnrin ló wà. Ẹ bọ́dá mi, kíkí ni máa dá ẹ̀sán sí yín lára o.
Samuel, ó mọ nǹkan tó ń pè nífẹ̀ẹ́. Tó bá mọ nǹkan tí ìfẹ́ jẹ́ ni, ò ní máa sọ kátikàti tó ń sọ lẹ́nu ẹ̀. Anjola ní ìdùnnú mi, òun láyọ̀ mi, òun ní gbogbo nǹkan tí mo ní láyé mi. She is my jewel of inestimable value. She is my jewel of inestimable value. Mo máa ṣe gbogbo nǹkan, I mean gbogbo nǹkan, láti make sure pé ìfẹ́ mi padà wá.
Mi ò ní kí ẹ má wá Àǹjọ́lá lọ́nà kan náà àti gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀. But ẹ má yẹ kó lá ẹ̀mí lọ. Particularly ẹ̀mí tààrà tí gangan ni mo sọ. Torí nǹkan tó bá bá ojú, dandan ni kò bá imú.
Anyway, ó dàrọ̀ kọ́lọ́ jí wa rẹ̀ sá.
Mi ò ṣe.
Ó dàrọ̀.
So sad. He doesn't understand what love is.
Agbọ́kọ̀lérí pàǹtẹ́tẹ́, ó sá láti lé ẹ̀dẹ̀ mọ̀ létè. Torí kó bá lè fẹ́ ọkùnrin, kó bá lè kẹ́ ọkùnrin, kó bá
Mommy, yes ma. Ẹ má bínú, ẹ má bínú. Kí lẹ sọ? Ẹ wò, mo busy lately ni o, mo busy gan ni mommy, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
sá.
Báwo ni everybody nǹkan lé?
Kò yà pa.
Ṣé wàá okay?
Wọ́n burú jẹjọ lọ, wọ́n burú jẹjọ lọ, kàyéfì.
Ẹ ó náà lọ síbi iṣẹ́, kò tíì dé. Ó yẹ kó dé any moment from now ṣá.
Ọ̀rọ̀ tí mo sọ ní kàyéfì, ohun tí mo rí ní kàyéfì,
Bẹ́ẹ̀ ni. Ẹ̀wọ̀n ẹni tí tẹ̀ ń béèrè ẹ̀ lọ́wọ́ mi náà ló ṣe wọlé sí.
ọ̀rọ̀ ayé yé.
Ẹ̀rọ náà ṣe wọlé sí.
Ayé ayé
Yes, hold on fún hold on. Hold on, máa pè yín later ma. Yes ma. Ẹ mo láṣọ yẹn. Mo ní pink ẹ, red, then yellow, then àwọn other colours tí mo fẹ́ máa like, èwo ni kí n pick fún yín gangan bẹ́ẹ̀? Ẹ ṣáà sọ. Èwo lè máa prefer? Mo mọ̀ sí yín bẹ́ẹ̀, gbogbo ẹ lẹ́fẹ́. Mummy, mo trust yín. Alright. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ṣì wá bí. Yes ma. Ṣé tó bá dọ̀la kí ní kán get across sí yín àbí?
Kí ló máa ṣe?
Ẹ bá mi kí wọn, màá pè wọ́n later.
Kí ló máa ṣe? Kí ló máa ṣe gan? Kí ló máa ṣe gan? Kí ni problem? Kí ni problem? Problem ẹ̀ gan? What's the problem? Kí ló ṣe náà? Mo débi látàárọ̀ sí i. O lè wá pàdé mi, o bàbá àdúrà mi, o fi bá mọ́ mi kan sọ. O fi bá mọ́ mi sọ̀rọ̀. Abẹ́ máa wọ, ó dá gbórí òkè ń pè gan ṣá. Mo wọlé, number one, o wá pàdé mi, mo ṣílẹ̀kùn fara mi, o bàbá àdúrà mi, wà ló bá mọ́ mi kan sọ̀rọ̀. Wo tó bá yẹ kí ni tó bíbi tí bá tún bú ẹ̀ mọ́ bí tó wà yẹn, kí ni problem ẹ̀ gan-an? Dúró jẹ́ sọ̀rọ̀ ọ̀fẹ́, ó wà nù gbèmí mọ́ gan apá pé ìṣòro tí ọba ti fẹ́ yàwó màmá àti ìgbà bẹ́ẹ̀ kò ní láti kọ́ lórí ẹ̀mọ́ ó mọ iṣu tí mo kọ́ alẹ́ yìí ọmọ ìgbà tí mo dọ̀bálẹ̀ wà ló fi bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ tó bá dọ́rọ̀ ẹ̀ wò orí o wo òfin Ọlọ́run ni o tó bí bá ti kú òlé màmẹ́ kò ní màmá àti bàbá wọn ní láti kọ́kọ́ lórí ẹ̀mọ́ ọkọ́ lórí gbogbo ráìtì mo dé òlé àgbà bá dọ̀rùn fi bá mọ́mí sọ̀rọ̀ mo tún fún ṣé mo tíráì tòní mo ní sùúrù tòní o dẹ̀ fi mí rojọ́ lọ. Bàbá ti bí ẹ̀dá bá gbé wọlé o ti gbọ́.
lọ kàyéfì. Ọ̀rọ̀ tí mo sọ ní kàyéfì, ohun tí mo rí ní kàyéfì, kàyéfì. Ọ̀rọ̀ ayé yé, ayé yé, ayé yé, ayé ah.
Àwẹ̀ dákun, gbogbo bí n bá ti ń sọ̀rọ̀ tí n bá ti fi ń parọ́ máa já mi o.
Màmá já ẹ. Ọ̀rọ̀ mi ló lè fẹ́ sọ tó fẹ́ parọ́, ṣé tó bá ń parọ́ ò ní rẹ́rìn.
Tó bá mú ọ tó fi já mi, má jẹ́ ṣépè fún ọ, yóò dùn mí o. Sórí kí n má parọ́ fún ọ, látijọ́ mo ti dé ilé ayé, ìrè èèyàn kó wù mí bíi tiẹ̀.
Kò rí rárá ní gbogbo abúlé ìbò ṣe tó kò rí ọ̀rọ̀ ẹ ló máa ń sọ ìrọ̀lẹ́ sí ní àbáyú ọmọkùnrin mi gbóyìnbó àwọn èèyàn rẹ̀ ń sàṣìmí torí òyìnbó tí mo gbọ́ láàrin abúlé.
Tí n bá sùn báyìí kí mo máa ṣe.
Ọ̀rọ̀ ẹ̀ ní
Aláìní ìrẹ́ ni méjì àfiwọ́ nìkan.
kò lè parọ́ Ọlọ́run.
Sórí báyìí ṣe wá rí, mo wá fi Ọlọ́run bá bù. Òwú mi gan lẹ́yìn pọ̀ lọ́jà kí Ṣàngó mi ó tó wojú mọ́kẹ́lẹ́ o, ọmọdé pọ̀ lára yìí o, ṣùgbọ́n ìwọ nìkan ni mo rí tẹ́lẹ̀ pé mo rí pé àwọ̀ ara wa ọba ara wa mu, ìṣesí ara wa yóò sì bá ara wọn mu nígbà tí gbogbo ẹ̀ bá rò pọ̀ tán.
Kò sí bẹ́ẹ̀ ni. Ẹ ṣé wàá rí ọ̀rọ̀ tí mi fẹ́ sọ fún ẹ láfikún kò yẹ sórí ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ tí mo fẹ́ parọ́ bó ṣe wà yìí ó wọ̀ tiẹ̀ gan ó wọ̀ tiẹ̀ gan gbogbo ìgbà ló máa ń sọ̀rọ̀ nípa èmi dẹ̀ tó máa ń kọ́ mo máa ń fi ó mọ̀ pé tó pé èmi gbọ́ ìbò èmi wá láti gbòòrò ni so tó bá ti sọ̀rọ̀ mo máa ń fi ṣe màá máa increase ẹ̀ màá jẹ́ kó yẹ pé kò sí bó ṣe máa rí pé tó bá ti báyìí sọ ò wà á gbà èmi náà kò bó ṣe ń sọ yìí mo mọ̀ pé ó ti gbà torí ẹ̀ dìfẹ́sì ojú ẹ̀ lèmi ṣàkíyèsí gbogbo bó ṣe ń sọ̀rọ̀ ó yá ọ̀rẹ́ mi ẹ̀ ọ̀ tí ara iṣẹ́ wá lórí ire tó ṣe yìí èmi bẹ́ẹ̀ yọ o torí mo mọ̀ pé gbogbo èèyàn tó bá ti bo nílé yọ tí ẹ̀ náà tẹ̀ lọ́wọ́.
Tèmi náà ẹ dì mọ́ra yín.
Ẹ ṣe sùúrù jàre. Ṣé fẹ́ sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ níyàwó ńlé?
Kò ní.
Mo tiẹ̀ ní mo ní ẹ̀yin lè parọ́ fún ọ, ayé oró ní dáhùn tó mo ti dàgbà tó mo níyàwó.
Ìtọ́jẹ́ ìyàwó mi fò sẹ́lẹ̀ lọ́sàn-án kò rúkọ lọ́ba kú. Mo parọ́ ọlọ́ba foríjì bísímìlá ìkúlẹ̀ àlá.
Ọ̀rọ̀ burúkú ló rántí. Ẹ oníkì ìdá ìṣọjọ́ gbé. Ọ̀rẹ́ mi, ò bá ti sọ̀rọ̀ yìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ ké mọ́, bẹ́ẹ̀ sì ṣe ń ké ìyanu yín sì ń ṣe mí.
Kànú jẹ náà sọ náà ni kànú ẹ sọ náà.
Ó dáa, mo ti gbọ́, yín máa rí.
Wòjọ torí Ọlọ́run má tún ro téèyàn bá pẹ́ lórí mi ìṣekéṣe abáyọ̀ ń bẹ ẹ wò jẹ́ ní òjò.
Ọlọ́run ò ní jẹ́ òróró kúrò.
Kí ẹ
Kí ló ń rò? Orí mi ẹlẹ́dàá mi tí kò ní jẹ́ kó rorò kúrò. Àwọn wo ló bá dòwò pọ̀? Ṣáwọn eléyìí.
Ọ̀rọ̀ burúkú wo ló ń sọ yìí?
Àwọn eléyìí. Ṣòyà àwọn eléyìí wọn wà responsible.
Wo àmàrírà sọ̀rọ̀.
Sọ̀rí wèrè. Ṣó fẹ́ tẹnubọ̀ mí láyé alright? Ṣó fẹ́ tẹnubọ̀ mí lẹ́nu ni?
Àwọn ìfilẹ̀, àwọn ìfilẹ̀, kí ni ìṣe ọ́? Kí ni ìṣe ọ́?
Mo ò ní sọ́sọ́rí, mo ò ní problem pẹ̀lú ṣé yóò wọ̀ ni mo fẹ́ bá sọ̀rọ̀ torí kó dùn mí ni.
Filẹ̀ filẹ̀ filẹ̀.
Sórí àwọn méjèèjì yìí wọn wà responsible rárá.
Sọ́rí responsible yẹn ni kò lọ sọ o, wọ́n responsible tó sọ o. Ìyá wálẹ̀ kò má gbé yẹn wá yẹn ò tẹ̀lé wa débi àti yanjú ẹ̀ o, àti yanjú ẹ̀ o.
Wọn sọ pé wọn wà okay, wọn ò ní jẹ́ kí n sọ̀rọ̀. Just shut up, mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ èmi gán gbóyìnbó fi gbogbo yẹn lẹ̀.
Okay. Sórí àwọn méjèèjì, àwọn yìí ti níyàwó ńlé, àwọn yìí níyàwó ńlé.
Ọlọ́mọ nípa yọ jẹ́, ọlọ́mọ nípa yọ jẹ́, ire là ń ṣe ń bí ọmọ dàrí rú o.
Wọn wà responsible. Ṣé wà okay? Kí ló dé? O fẹ́ yọ bàtà mi ni? Ṣé wọn náà ṣàlójú?
Ọkọ ní filẹ̀ ọ̀rọ̀ tọ́mọ yìí.
Obìnrin ní ẹ̀nà ṣé bí olójú orí rubbish tó ń ṣe yìí. Wọ́n ń tọ́jú ìyàwó ilé wọn o. Wéèrè làwọn méjèèjì, wọn wà responsible rárá. Ara àwọn ọkùnrin tí mo máa ń bá yín sọ̀rọ̀ pa ẹ̀ ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, èní yìí, the day is too young. Oyè ní nǹkan tó fẹ́ ṣe. Fi yẹ, wọ́n waste time pẹ̀lú àwọn rubbish, àwọn foolish people yìí o.
Abẹ́ ẹ̀ fún. Ṣọgbà ṣọgbà.
Filẹ̀ filẹ̀ filẹ̀.
Ṣé wà responsible? Ṣé mo parọ́ mọ́ ni?
Ẹ ṣé o rí gbogbo ohun tó ń sọ yìí?
Rubbish.
Ọ̀rọ̀ tó máa dáwọ̀ lálẹ́ lọ̀rọ̀ tó ń sọ yìí o.
Filẹ̀.
Kí lẹ fẹ́ ṣe?
Ọ̀jọ̀gbọ́n Kàyéfì, ẹ ṣeun. Ṣé ẹ̀rẹ́ yín méjèèjì yìí, ẹ̀yin olórí burúkú méjèèjì yìí, ọjọ́ bá tún kọjá lọ́nà tó bá tún dá mi lọ́nà, ń fojú yín hàn màbo.
Ó ti bàṣẹ́ ìjẹ́.
Filẹ̀ kò bá ṣẹ́jọ́ só ti tán, ó ti ṣe tí náà tó fẹ́ sàbí. A ti ń wọ tipẹ́ o, tí ò bá jẹ́ ọlá ìyá ṣoore máṣíkà tọ́jà pé òun ló gbà ẹ́ lọ́wọ́ wa. Sórí gbogbo orí burúkú tó ń ṣe tó rò pé ó ń ṣe nǹkan gidi tó ń kó àwọn ìyàwó wa sí wa, gbogbo àwọn tó ìyàwó wa tá a fẹ́ tà ń bá sọ̀rọ̀ tí wọ́n gbọ́dọ̀ sí alẹ́ ní sọ ìgbọ́rọ̀ ló kó wa.
Ayé ò dáa ni.
Wọ́n jẹ yálà yàrá.
Kí lẹ fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wá jẹ́ ìyà. Àbóyá àbórí ẹ̀ fún yàrá. Àbáyé ẹ̀ ló bàjẹ́.
Yéé.
Yẹ́ má mi rọra díẹ̀ díẹ̀.
Lẹ́yìn ọgbà mẹ́sàn-án jàre. Nígbà tọmọ bí ẹ tó bá peku àdájẹ, tó bá pẹ̀rọ àdájẹ, nígbà tó bá pa ọ̀rọ̀ gidigba ó ń gbọ̀bọ̀ wálé wá fẹ́ bí ẹ.
Ẹ̀rọ àṣìní ẹ̀ ń dùnyàn, kò jó yín lọ́wọ́ ni. Ọ̀tọ̀ lórí ọ̀tọ̀ lórí àwọn àtọ̀rẹ́ máa mú wọn.
Má gbẹnu ẹ sọ̀hún. Ẹ̀yẹ tí ò ní jà tó ń dá pàdé pàdé, àjẹkún ìyà ni ó jẹ. Ṣé o ti gbọ́? Àjẹkún ìyà ni. Ó lè lọ ṣẹnu ṣọṣọṣọṣọ káàkiri, ó bẹ̀rẹ̀ sí gbà wọn mọ̀ràn káàkiri àfìgbà tó ń nà títí títí tó faṣọ mọ́ ya tó faṣọ mọ́ ya lára.
Díẹ̀ díẹ̀ o.
Báwo kí ni síbi ọjà rẹ?
Ara mi ẹ̀ ṣe díẹ̀ díẹ̀ wọ ẹ̀wò kò dùn mí mọ́.
Ṣọ́ra yìí.
Kò dùn mí mọ́ sẹ́.
Ó sì dùn ẹ́. Kò dùn mí mọ́ ọlọ́mọdé dùn ẹ́. Ó mọ nǹkan kan. Gbà.
Ó ní kò dùn mí
Ó dùn ẹ́. Mi máa fi ọlọ́dún ẹ o. Ẹnu ẹ yẹn máa fi mú.
Mọ́mọ́ ní ò dùn mí mọ́, ó ti gbà ó fi ẹnu lẹ̀
Pa. Kò dùn mí mọ́, ó ń dùn ẹ́. Ó mọ nǹkan kan. Gbà.
Ó ní kò dùn mí Ẹbí mi mo lára ni mo ní ò dùn mí mọ́.
Ó dùn ẹ́. Mo ló ń dùn ẹ́. Ó ń dùn ẹ́. Bọ́ sí mi. Wọ́n ló dùn ẹ́. Mo ń dùn ẹ́. Àní ò dùn ẹ́. Ó ń dùn ẹ́. Kò dùn mí mọ́. Ó wọ́n ló dùn ẹ́.
Ó dùn mí ẹ̀gbọ́n àní ìdáná ò dùn mí mọ́.
Ó ń dùn
Àní ò.
Ó ń dùn. Ó ń dùn. Ó ń dùn. Ó ń dùn.
Tó bá rejò kò yá sá, tó bá rọ́kùnrin
Ó ń dùn.
Pẹ̀lẹ́, mo kàn yọ sí wa bí òkú yìí.
kò yá pa.
Ṣé òkú wa ti pé àǹtí ẹ̀ lọ́wọ́?
Mo pè wọ́n tó mọ̀ bọ̀. Ó ti pè mí.
Ẹ ti pẹ́. Okay, that's nice. Pẹ̀lẹ́, báwo ni?
Dáadáa sá.
Àwọn ará ilé, àwọn ará abúlé náà ńkọ́?
Àlàáfíà ló wà. Wọ́n ní mọ̀ kí yín.
Ó wọ́n ní o mọ́ kí wa.
Bẹ́ẹ̀.
Àwa náà kí wọn. Ẹ ṣé wọ́n tó ṣẹlẹ̀ ṣá, ó dẹ̀ pretty o. Tí ẹ bá dá lọ́pẹ́ àmọ́ ó ṣe kọlà lóhun èdè yìí náà ni. Pẹ̀lẹ́, má bínú, ṣe ti gbọ́. Má bínú, dada yìí natural ni àbí?
Àǹtí mi mọ̀, ọmọ pé dàda gangan ni mí, àmútọ̀runwá ni. Èyí ṣe ojúlówó dàda gangan ni mí.
Dàdá lórúkọ ẹ̀ náà la ṣe ń pè ní Dàdá láti kékeré.
Okay.
Láti kékeré ti yà dáadáa. Bọ̀ ṣó ní boyfriend ṣàṣà àwọn ọkùnrin máa lè toast ẹ̀ pẹ̀lú dáadáa. Ìyá dáadáa jọ wèrè ní. Àná mi má bínú o, ó pretty Ọlọ́run. Anyway, ṣé bó ṣe wá dé yìí sí, ṣé o tún padà lé náà ní àbá ọ̀nà?
Mo ní wàá faramọ́ yín náà ni.
Ó wọlé wá fara mọ́ wa.
Bẹ́ẹ̀.
Ẹ kò sí problem, ṣe ti gbọ́ ilé ilé ẹ̀ ṣe gbọ́ feel free. Ẹ kò sí problem, feel at home, ṣe ti gbọ́.
Ẹ ṣeun.
Ẹ mẹ̀dá jẹ́ kí mi sáré jẹ́ shut down kí n lè fi wá àti àbúrò ẹlẹ́kẹ̀ lè ní privacy, ṣe ti gbọ́.
Oh, all right, sweetheart. Èmi náà máa join ẹ̀ sìn.
Ok, mo máa kò sí wàhálà, ilé nílé ọ̀, ṣe ti gbọ́.
Ẹ ṣeun.
Dáadáa. Àǹtí mi ó fẹ́ kó bá mi. Kí ló tó pẹ̀lú tó máa wọ̀?
Ó máa pàtí mi tó wá kí i.
Ah! Tó bá yá olóògbé ìwà ló fẹ́ fara mọ́ wa. Ẹ́ dúró ọjọ́ mi ló fẹ́ lọ.
Á ṣe díẹ̀ tó lọ.
Kí ni? Jẹ́ kí n máa bá ìsọ̀rọ̀ kòtòkòtò because nínú ilé yẹn ní protocol. A ní protocol nílé yẹn. Má kò bá mi o dáadáa. Dáadáa má kò bá mi o.
Ó ti yé mi, ti yé mi.
Nǹkan ṣáà dúró síbẹ̀.
Ẹbí ṣáà mọ̀ pẹ̀. Agbọ́kànlé ipa ń tètè. Èmi tó jẹ́ pé ń lò tó sùn kan àbọ̀sẹ̀ mẹ́ta tó lọ.
Mo fi ń bribe ẹ ní pé ó tiẹ̀ jẹ́ kí n mọ ilé ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó mú mi lọ ilé ẹ̀ ní kò pẹ́ kò pẹ́, kí n mọ bí tó tiẹ̀ sùn sí, kí n mọ ọ̀rẹ́ tó máa ń sọ yẹn ẹ̀, Àǹjọ́lá, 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 I want to know her. Gbogbo yẹn so àti wá sọ pé o wàá mọ̀ owó ẹ̀ yẹn, pé sọ pé o mọ̀ owó ẹ̀ méjì ló rọ́ ló.
Má bínú, mi ò mọ̀ wẹ̀.
Màá tẹ̀ sínú mi, wàá wẹ̀, wàá wẹ̀, màá tẹ̀, wàá wẹ̀.
Ibi ìlà tí mi sùn sí. Àǹtí mi. Kí ló dé tẹ́ ẹ sùn síbí? Àǹtí mi. Aago 12 ti kọjá. Àǹtí mi, ẹ ṣe agbọ́kọ̀lérí pàǹtẹ̀tẹ̀ báyìí.
Dáadáa. Dúró, kí ló mọ̀ ọ́ pọ̀ ọkùnrin?
Èmi, kí ni mo mọ̀ ń pa ọkùnrin? Ẹ sì fojú ọmọ kékeré wò mí. Mo mọ̀ gbà, kódà mo fẹ́ lè mọ̀ jù yín lọ. Ah, ọ̀jọ̀gbọ́n kàyéfì, ò káre. Ọmọbìnrin kan ṣẹ̀dé nílùú wa, ọ̀jọ̀gbọ́n ní jẹ́, ọmọ ìyá sóore ni. Ẹ wò ó, ní mo ń kó gbogbo àwọn obìnrin jọ, àtomidan àtìyàwó ilé, yóò máa kọ́ gbogbo wa nípa ọkùnrin. Ìmọ̀jìnlẹ̀ lórí ọkùnrin ni mo ń kọ́ wa. Gbogbo bọ́kọ yín ṣe mọ́ ń ṣe yín yìí, tí mo ń lù yín, tí mo ń ṣe yín bí ẹni pé kinní. Ah, ó wù mí kẹ́ ẹ mọ̀ ọ̀jọ̀gbọ́n. Àǹtí mi, ó wù mí kẹ́ ẹ mọ̀ kàyéfì. Kàyéfì. Ó máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa bọ́kọ yín lò. Tó bá sì kọ́ yín tán báyìí, yóò máa kẹ́ yín níwájú, yóò máa kẹ́ yín lẹ́yìn, yóò máa bá yín lo ìfẹ́ òtítọ́ bí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé.
Ọ̀jọ̀gbọ́n kàyéfì.
Àǹtí mi rò pé mi ò sí i.
Ó dà, mo ti gbọ́ dáadáa. Ṣèbí káwá sábúlé ni káwá bá ọ̀jọ̀gbọ́n kàyéfì. No problem. Àwa gbọ́ tẹnu ọ̀jọ̀gbọ́n kàyéfì nígbà tá a bá ráyè.
Ṣé ẹ wá lọ sùn báyìí?
Jẹ́ kí n dúró de ọkọ mi, jẹ́ dúró de. Ó jágo 4 gan ló dé. I'm still going to be here.
Agbọ́kọ̀lérí pàǹtẹ́tẹ́, ó sá láti lé ẹ̀dẹ̀ mọ̀ létè. Torí kó bá lè fẹ́ ọkùnrin, kó bá lè gẹ́ ọkùnrin, kó bá ṣe kẹ́ ọkùnrin. Ọkùnrin tí kò tó gbọ́.
Mo ṣe ṣàlàyé fún yín yẹn gangan bẹ́ẹ̀ ni kẹ́ ṣe ṣe o.
Ẹ ti ẹ̀rẹ́ mi gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ sọ yẹn, bí mo ṣe máa ṣe nìyẹn.
Ṣé eré mi kan bẹ́ẹ̀ ṣe wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ lèmi ló ṣe ṣe. Ẹ̀yin mọ̀ tí ẹ lọ́mọ bó bá wùn yín ẹ ṣe bá wọn,
Bó bá sì rí kẹ́ ẹ mọ̀ sí báwọn ẹ sáré mi ń sìn. Láti ọjọ́ tí ọ̀jọ̀gbọ́n Kàyéfì ti wọnú ayé mi, èmi àti ọ̀tọ̀ lórí àdìjọ́ ń pàṣẹ inú ilé ni. Bó bá ṣe ń pàṣẹ ẹ̀ bá ìmọ̀ pàtẹ́mi ni. Ẹ kò sí tí ó fi mí ṣe. Ọmọ sóríire o, ọyẹ ìyá rẹ ọ̀jọ̀gbọ́n Kàyéfì. Ọpẹ́. Èwo làbọ̀rọ̀ tẹ̀ mọ́lẹ̀, èwo làbọ̀rọ̀ tẹ̀ lẹ́sẹ̀ mọ́lẹ̀.
Ìyá wa, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Ìyá wa, ẹ káàbọ̀.
Ọ̀jọ̀gbọ́n Kàyéfì, a ó sì mọ̀ ọ́.
Àwọn rí yín.
Ok.
Àwọn rí yín.
Bí n bá rọra ńkọ́.
Ẹ má bínú ìyá wa.
Èkúté ilé tèmi tàjèdè ológìní yín paramọ́.
Ẹ káàbọ̀.
Kàyéfì, kàyéfì, ṣé n tó tún ṣe yìí tún bójúmu?
Kí ni mo ṣe ń sìn?
Ṣé ẹgbẹ́ tí mo sọ̀rọ̀ ń sìn, ṣé ẹgbẹ́ kankan lẹ́nu mi? Ẹni pé káwọn èèyàn má wà mí wálé mọ́, wọ́n láwọn fẹ́ rí mi. Àti wọ́n á fìpàdé sórí ìta yìí, ẹ̀ tún ní kí ló dé? Mi ìgbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́ nínú ìlú ìmọ̀ ni. Ẹ fi mí lẹ̀ jà.
Wo àìsọ wípé kọ́mọdé ó má dẹ́tẹ̀. Tó bá ti lè dá gbégbé kò sí wàhálà o, tó bá ti lè dá igbó ẹ̀gbẹ́ kò sí wàhálà. Kò burú.
Èmi ni mo sọ pé mo fẹ́ mọ̀ yín. Oyin Adé lorúkọ mi. Èkó ni mi ń gbé. Mo gbúròó yín lẹ́kọ̀ọ́ ni mo ṣe wá sínú abúlé kí n wá wo onítàn. Ni mo pàdé arábìnrin ló béèrè ẹni tí mò ń wá, ló sọ wípé òun mọ̀ yín, ló ṣe mú mi wá bí. Àǹtí, ṣé rí mo jẹ́ èèyàn kan tó kórìíra ọkùnrin gan. Ṣé rí nílé ayé mi mi ìgbàdúrà kí ọkùnrin tún gorí àyà mi mọ́, nítorí pé kí ni ọkùnrin ti dájú mi gan. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìlú òyìnbó ni mò ń gbé. Mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nílùú òyìnbó. Gbogbo iṣẹ́ tí mo ṣe nílùú òyìnbó pátápátá, gbogbo owó tí mo kó jọ tí mo gbà, ó ní ọmọkùnrin kan tí mò ń fẹ́ ní Nàìjíríà. Ọmọkùnrin yẹn mo bẹ̀rẹ̀ sí sẹ́ǹdì owó mi sí. Gbogbo iṣẹ́ tí mo ṣe pátápátá, mo sẹ́ǹdì gbogbo owó yẹn sí inú àkáǹtẹ̀ tó lóun ti bá mi fi de nǹkan mọ́lẹ̀. Nígbà tí máa get to know, àṣé ọmọkùnrin yìí kò ṣe nǹkan kan. Ó gbé owó mi sá lọ pẹ̀lú girlfriend kan. Mi ì tí ì fi ojú mi méjèèjì yìí, mi ì tí ì fi rí dèní eléyìí. Ẹ wá sọ wípé kí n má dájọ́ ọkùnrin. Ṣé rí tí n bá rí ejò tí mo rí ọkùnrin, màá kọ́kọ́ make sure pé mo pa ọkùnrin yẹn náà kí n tó pa ejò. Torí ẹ̀ ni mo ṣe ní kí n wá mọ̀ yín. Torí mo gbọ́ wípé èèyàn kan tún wà tó tún san lórí, tó tún gbá lórí jù mí lọ nípa ọlọ́kùnrin dé. Torí ẹ̀ ni mo ṣe wá yín wá. Àǹtí, ǹjẹ́ ẹ lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀?
Ṣé rí mi láti ilẹ̀ mi ni mo ti kójú ọkùnrin. Iṣẹ́ orin mi báyìí ni mo gbájúmọ́. Àmọ́ ìgbà tó yá mo pàdé bọ̀bọ́ kan.
Hey, baby.
Yeah, baby.
What's wrong? I'm alright. Yeah.
Hello? Oh, serious. Mo fẹ́ bí ẹni bóyá o ti mú kí ẹ̀ dání o torí mo lọ sí studio ọ̀sẹ̀. Ah, of course, bó kí ló ń gbé mi lọ. Okay, hold on. Bẹ̀rẹ̀ fẹ́ kí ẹ.
Àǹtí Pẹ̀rọ̀ ṣẹ́wọ̀n pa ẹ kújọ́ mẹ́ta. Ẹ̀yà a máa ń tàṣe ara wa ni bí àtẹ̀mí bá wà ẹ̀ ti jáde àbí tí tẹ́ bá sí nílé ni máa ń wájú. Lágbára Ọlọ́run a máa meet láìpẹ́. Ẹ̀ ó ti jákun gbà.
Ìyẹn náà ti tó. Mo máa disturb ọkọ mi.
But sorry, on a serious note, mo ní láti bẹ̀ ẹ́ sọ̀rọ̀ kan. And this is something tó yẹ pé ó ti ń dùn mí tipẹ́ and I need to talk to you about it. Mo realize pé nínú relationship yìí èmi nìkan ni mo wà into it ju ẹ lọ.
I mean, I love you more than you love me. You are not giving me everything in this relationship. Sweetie, mo realize pé iṣẹ́ orin tó ń ṣe yìí ò fi ṣe priority.
No, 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 no. Kò ń ṣe nǹkan tó ro. Mo gbọ́dọ̀ mú iṣẹ́ mi very important. Iṣẹ́ mi first.
Fine, mi ò ní kó má ṣiṣẹ́, but it's supposed to be secondary. I'm supposed to be primary.
But kò ń ṣe pé mo nífẹ̀ẹ́, I love you, but mo ọkùnrin ti tough mi rí. So my heart fún mi láti tún ṣẹ̀ṣẹ̀ gbé heart mi lé ọkàn lọ́wọ́ because you guys are all the same thing.
Oh well, sweetie, all right. Yeah, bí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ṣe máa ń ṣe nìyẹn. But I want to tell you that I'm different. Èmi ò kí ń tan obìnrin. Ibi tí bá sọ pé mò ń lọ ni mò ń lọ. Nǹkan tí bá ní màá ṣe ni màá ṣe. Angela, fún mi ní chance. Ju ọwọ́ lẹ̀ fún mi. Kó wá wò bóyá o máa regret ẹ̀. Trust me, o lè regret ẹ̀. Eh? But give me the opportunity to, I mean, show you love and care for you.
Okay, màá change.
Are you sure you're gonna change?
Yeah, studio.
Studio àbí máa gbé ẹ lọ, not a problem. I'm sorry.
Ọ̀rẹ́ mi Rose dààmú tí yóò fẹ́, I'm in love. Ah, ebi ọmọ pé báwọn fẹ́ ṣe dùn rèé. Honestly, ìfẹ́ dùn o. I'm in love, mo love Bukky gan. Òun náà dẹ̀ love me. Hello there. Mo wà okay, ìwọ ńkọ́? Uh-uh. Lẹ́yìn tí ẹ̀ṣẹ̀ ń pè mí látàárọ̀. Ṣé 30 minutes wàá pẹ́ ni? Ẹ èmi ò lè fọkọ mi lẹ́ẹ̀fẹ́ ọkùnkan o. Káwọn èèyàn ṣe pé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣo ṣe yẹn wọ́n ti ń lé ẹ kiri ló ṣe ráyè pé mi. Mo trust ẹ. Ah, okay, ó wà ń bí, hold on.
Hello, Uncle Bukky. Ẹ káàsán, àlàáfíà làwà ṣe. Ẹ kú ìtọ́jú wa o, ẹ ṣe nǹkan. Ẹ wò ó ròyìn fún mi, mo lè dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe. Ẹ akúkú wà lálàáfíà. Ẹ Bùrọ̀dá Bukky, èmi fẹ́ mọ̀ yín o, tẹ́yin ò bá fẹ́ mọ̀ mi. Torí ìròyìn yín là ń gbọ́ látọjọ́ yìí, ìgbà wo lẹ máa wá lé wa?
Wọ́n gbà ló ń jà rẹ̀. All right then. Èmi padà ọ̀ tó bá ti load phone mi, èmi ni kò má pẹ̀lú mi o. Tó bá pẹ̀lú mi màá mọ̀ o. All right, babe.
Ìwà gbọ́ ìfẹ́ yìí ga o, ìfẹ́ yìí lè Ìwọ kankan náà bá rí.
Èmi gangan nìyẹn.
Ẹ ó yọ ọ̀rẹ́ mi tí ẹ wá kọrin fún mi báyìí, tó fi orin dá mi lára yá. Mind you, orúkọ mi ni wọ́n fi compose.
Ó fọ́ ni orúkọ ẹ̀ máa fi kọrin. Kí ló dé báwọn tiẹ̀ ṣe jẹ́? Orúkọ ọkọ mi ni máa fi kọ orúkọ Búkì. Ṣo fẹ́ gbọ́ àbó gbọ́?
Ẹni tó bá bà kó mọ́ sùn para. Ẹ̀kọ́ ò kọlà, ẹ̀gbọ́n kò jọra. Kámọ́ṣẹ́ Ọkùnrin ẹ̀gbọ́n kò dára.
Happy birthday to you. Happy birthday to you.
Yes.
Happy birthday to you, Bukola.
Thank you very much, darling.
Happy birthday to you. Happy birthday.
Thank you very much, darling. I appreciate it. Thank you very much. Now, honestly, mo ò fẹ́ kó bá mi lọ́fíìsì mo wà tí kọ́kọ́ délé, so mo fẹ́ tidy up nǹkan tí mo fẹ́ ṣe ń gbà kí n dẹ̀ máa bọ̀ wá bá lè.
No, tí délé. Náà sáré bọ́ kí n lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó sọ fún mi láàárọ̀ pé ó ń bọ̀ mi.
Oh yes, mo sọ fún ẹ. Mo sọ fún ẹ.
Yeah.
Thank you very much, darling.
Yeah.
Thank you. And today is going to be good for both of us. Jẹ́ kí n wrap up ká lè máa lọ yẹ.
Yeah. And babe, mo fẹ́ dé studio.
Yes, darling. Studio. Studio again? No, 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 not today. Not today, no, no, no.
No more, but sound engineer mi ló pè mí pé a ní láti parí orin mi. Mi ì sọmọ pé mi gan ló fún mi. Má bínú, please.
Ah, no. No, no.
Just 2 hours. Sorry. Just 2 hours.
2 hours ló sọ.
Tí bàbá lè mí kí a jẹ́ pé a máa jáde wọ́n.
No way, no way.
Okay, 2 hours. Yeah, I have gift for you. Ta-da!
Wow. From me, Angela, to Buki, my love. Wow. Oh, I love this.
Yeah.
Thank you very much, darling.
You're welcome.
I love it. Thank you. Oh, God. Thank you very much for this. I appreciate it.
Yeah.
Yes, I love it.
Má lọ ọbẹ̀ lásán o. Fẹ́ kó máa wọ́ kiri ní kó sọ́ di jẹ́sí kó lè mọ̀ pé ó ti lólùwà.
Oh, I was more proud láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo lólúwa.
Yeah.
Thank you very much, darling.
Sure, baby.
Yeah.
So, jẹ́ kí n sáré lọ.
Yeah, má pẹ́.
Yeah.
My expected.
All right.
2 hours, darling.
Sorry.
Thank you, darling. Love you.
All right.
Be good, darling.
Yeah, bye.
Love you. Thank you. I love her so much.
Angela, ìwọ ni káàbọ̀. Mo ní kí n wá wẹ̀yìn tó ṣílẹ̀kùn náà mo ṣe dáre. Ìbọn òjò nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi, ó máa fún mi 5 minutes. Boyfriend mi wà nílé. Jẹ́ ká sáré tidy up, ṣùgbọ́n. Angela, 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 Angela. Ah ah. Kí ni mo sọ tó pọ̀ jù sí? Ṣé torí pé mo ní kí boyfriend mi wà nílé pé kó fún mi 5 minutes? Báwo l'Angela ṣe wá ń bínú báyìí? Sweetie.
Àǹtí, àǹtí, ah, eré mo pè yín, mo ti ń wò yín bẹ́ẹ̀ láti 25 minutes ago. Kété wá dúró síbẹ̀ yẹn tẹ́ stand still mẹ́tò fẹ́ ya fọ́tò. Ìgbólẹ̀ lọ bóyá tí ń bọ̀.
Bí tẹ́ dúró sí yóò dáa, ó dé dúró sí gan. Bẹ́ẹ̀ ṣe dúró yìí, ṣé ní òkè tẹ́ wò yìí, tọ́wọ́n ní fáyà ò bá ń bọ̀, wọ́n máa ń tẹ speed ni wọ́n ọ̀dẹ̀ ní horn, wọ́n máa gbáyìn dànù ni. Mi ò dẹ̀ bẹ̀ kẹ́ kú síbí tó ló máa dúró pa wá ládùúgbò ni. Kí ló ṣe yín gan, ibo lẹ ti ń bọ̀?
Uncle, ẹ jọ̀ọ́, ibo ni mo lè rìn lọ láti rìn jìnnà sí ìbànújẹ́ ayé mi?
Ẹ fẹ́ rìn jìnnà sí ìbànújẹ́ ayé yín. Ẹ fẹ́ go away far fún ìbànújẹ́ ayé yín. Tẹ́ bá fẹ́ rìn jìnnà sí ìbànújẹ́ ayé yín, ẹ máa rìn lọ síbi tí wọ́n ti mọ̀ yín rárá ni. Inú igbó kéréje tí wọ́n tẹ̀ ti gborúkọ yín rárá.
Tí wọ́n mọ ẹni tó ń jẹ́ orúkọ yín, àbí tẹ́ ẹ̀ rìn ọ̀rìn bẹ́ẹ̀ rárá, àbí ibi tẹ́ ẹ̀ ti dé, tẹ́ ẹ̀ dé rí.
Ibi tẹ́ ẹ ti mọ anybody, ibẹ̀ lẹ máa rìn lọ, tẹ́ fi ní rí ìbànújẹ́ mọ́. Ibi tẹ́ ẹ dúró sí yìí, ibẹ̀ kọ́ ni best fún yín.
Torí bíbá yìí ojú títì ni ó máa pa yín, bíbá yóò dáa fún yín.
Torí àwọn Yorùbá sọ pé ojú kòrò kì í pojú kòrò jẹ. Téyí tí ò bá dẹ̀ gbọ́n yìgì, inú òun bàjẹ́. N tójú ò bá rí báyìí kò ń bani lọ́kàn jẹ́. Torí nǹkan tí mo rí lónìí, kàyéfì ni, ó dẹ̀ ju ọjọ́ orí mi lọ.
Kàyéfì.
Kàyéfì tẹ́ sọ yẹn gan, ṣé bí mi náà ṣe rí yín tẹ́ ẹ dúró tẹ́ ẹ stand still bí èrè kò yé yín ni? Ṣe ló jọ kàyéfì lójú mi? Gbogbo ọ̀rọ̀ yín, ìṣesí yín àti ìhùwàsí yín bí kàyéfì ló ṣe lójú tèmi náà. Ẹ wo ohun tí mo ní mo yá yín o, ẹ má ka ọ̀rọ̀ mi kún ọ̀rọ̀ lọ́tí o, kẹrin dìnnà gan gidi tẹ́ bá fẹ́ rí ìbànújẹ́ mọ́ láyé yín. Ṣé ti gbọ́? Ire o. Ó ti yẹ kó mọ́rọ̀ mi lò ó, má ò fọlọ́ tí ló ń sọ̀rọ̀ kó mọ́rọ̀ mi lò ó.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà nínú ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni ọlọ́tí yìí sọ. I have to leave this town now.
Kàyéfì lọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ tí mo wí, ẹni bá létí, ẹ tẹ́tí ẹ gbọ́. Kàyéfì lọ̀rọ̀ tí mo sọ, lára tí mo sọ, lára. Kàyéfì, ẹ tẹ́tí ẹ gbọ́ ẹ gbọ́. Agbọ́kọ̀lérí pàǹtẹ́tẹ́, ó sá láti lé ẹ̀dẹ̀ mọ̀ létí. Torí kó bá lè fẹ́ ọkùnrin, kó bá lè gẹ́ ọkùnrin, kó bá ṣe kẹ́ ọkùnrin. Ọkùnrin tí kò tó pọ̀, ara wọn kò tó nǹkan. Tó bá rẹjò kò yà sá, tó bá rọkùnrin kò yà pa. Wọ́n burú jẹjọ lọ, wọ́n burú jẹjọ lọ, kàyéfì. Ọ̀rọ̀ tí mo sọ ní kàyéfì, ohun tí mo rí ní kàyéfì, kàyéfì. Ọ̀rọ̀ ayé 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 ayé.
Ẹ àǹtí, kí ni àmì ìdánilójú pé ọkọ yín ló wà nínú yàrá pẹ̀lú ọmọbìnrin? Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí? Ṣé rí aṣọ yẹn? N ò tí ì rí èèyàn tó lè tábàtà wà rí èèyàn tó ń jàǹjọ́lá tó tún fẹ́ búkì. Kò sí èèyàn tó lè ṣeré aṣọ yẹn, kò sí èèyàn tó lè tóbi ṣe mímọ́ nǹkan tí mo ṣe. Èmi nìkan mo lè ṣerú aṣọ yẹn fún. Mo wá bá aṣọ nínú ilé, lọ̀rẹ́ mi náà bọ́ta yẹn náà tẹ́lẹ̀, alára kò mọ́kọ́ ni ló ń làágùn báyìí, òun bízì nulẹ̀. Ah, kò sí èèyàn mọ́ ọkùnrin.
Àǹtí, gẹ́gẹ́ bí ẹ ṣe narrate gbogbo story yẹn, èmi ò rò pé ọmọbìnrin yìí ó mọ ọkọ yín rí o.
Ọmọra wọn tó tọ́ mọ́ra wọn yẹn náà lọ́ọ́ bára wọn sùn náà.
Ọkùnrin.
Kàyéfì, ṣé n tó ṣẹlẹ̀ yẹn ó wá ti torí n tó jẹ́ kó wá fi ìgboro sílẹ̀ kó máa bọ̀ lábúlé? Ó kò kú. Kàyéfì. Àṣé kàyéfì tí ẹ̀kọ́ tiẹ̀ ń lórúkọ ẹ̀, àṣà ìjọba ló ń jẹ́. Kàyéfì, ṣé nǹkan tó o bá mi sọ rèé níjọ́ kìíní àná tó o dé? Ọmọ mi, má bínú, mo wá ń gbọ́ ẹ báyìí.
Ẹ ṣé mà. Ọmọ iléèwé ẹ̀kọ́ yunifásitì ni mí mà. Mo dẹ̀ lọ fún ìmọ̀ ìjìnlẹ̀ nípa bí wọ́n ṣe ń gbé ní ìgbésí ayé àwọn ìgbèríko. Research ló wá gbé mi wá sí abúlé tẹ̀léwá yìí mà. So mo ò mọ̀ bóyá ẹ lè assist mi pẹ̀lú accommodation mi mà.
Nípa
Bíbá yín gbé mà fúngbà díẹ̀ tí màá fi carry out research mi mà.
lábà yìí, ṣé o máa lè gbé irú àwọn ilé tó wà lábà yìí?
Bẹ́ẹ̀ ni mà, a ti lọ sóríṣiríṣi ìlú tó tẹ̀ worst jẹ́lẹ̀ lọ mà.
Ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí là ń fi yàrá ṣe? Àwọn ọmọ wa náà àmọ́ ibi wọ́n forí tì sí ní ìlú òkè lọ́hùn. Tó bá ti mọ̀ pé o ti lè gbé bí, ni ò sí wàhálà. Ẹ kí wàá ní orúkọ tó ń pè ẹ́ o?
Orúkọ mi mà, Kàyéfì ni mà.
Kàyéfì. Kàyéfì.
Bẹ́ẹ̀ ni.
Kàyéfì gan-an ni.
Ẹ̀ǹbà àwọn ọ̀rẹ́ mi school máa ń pè mí lọ́jọ̀gbọ́n kàyéfì.
Ó dà, kàyéfì. Gbogbo mọ̀ mi mọ̀ ẹ́ tó kù, a máa lọ sínú ilé jẹ́ nǹkó nọmọ kínní kébi má pa wá o. Ṣé o ti gbọ́ kàyéfì?
Yes, ma.
Wo, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Àtiwọ́ àtiwọ́, ẹ bá ara yín sọ̀rọ̀ o. Ṣé o ti gbọ́? Ní ilé ayé tá a wà yìí, kò sẹ́ni tí ò ní wàhálà tiẹ̀. Tó o bá dẹ̀ ṣa èèyàn mẹ́jọ, ẹni mẹ́fà náà nínú wàhálà tẹ́yìn náà lẹ́nu yìí tí yín ò tuntun. Ẹ wá sọ pé ẹ o ẹ o ẹ ẹ ní fẹ́ kọkùnrin kan gorí yín o, ẹ ní ṣe kíníkan kíníkan. Ah, ègún ègún lẹ̀ ń gbà sí orí ara yín, ègún ni. Ọlọ́run ti ṣe wọ́n ní ọkọ àtìyàwó láti lẹ̀. Tọkùnrin tí ẹṣin bá dáyàn, ẹṣin lèèyàn lèèyàn tó ń gùn. Dà ṣé tí mọ́tò bá gbàyàn kò tún ní wọ mọ́tò mọ́? Ọ ẹ má ṣe bẹ́ẹ̀, ó jẹ́ yá sòtọ́ ọ̀rọ̀ fún ẹ. Tètè yá bá sọ ọ̀rọ̀ pé kó yá padà sí ìgboro, kó lọ ṣàtúnṣe o, kó má bàa gba ègún, kó má bàa rí ìbínú Ọlọ́run. O gbọ́ nǹkan tí mo sọ, bá a sọ ọ̀rọ̀ kó ṣàtúnṣe.
Àṣé kì í ṣe ìyá sọ̀rọ̀ ló bí yín. Kàyéfì ìyẹn ní pàǹjọ́lá náà ń jẹ́. Olórí ìbúmọ̀ nìwọ arábìnrin yìí o. Ó sì wá sábúlé láti ìgboro, owó ọba yóò ọ̀rọ̀ obìnrin jẹ́. Gbogbo àwọn tó ṣe pé àwọn ń tẹríba fọkọ wa ni wọ́n bá ń bá wa sọ̀rọ̀, a kì í lè wojú wọn. Owó dìlú wọn tó ní owó sọ pé ọkọ mọ̀ ìjìnlẹ̀ lórí burúkú kan, àṣọ ọmọ nǹkan kan. Gbogbo abúlé ni ó gbòó tó ṣe ìwọ ọmọbìnrin burúkú, àṣàjọra lórúkọ rẹ kò ní dá fún ọ̀pọ̀lọpọ̀ kàyéfì olórí burúkú tó náà jẹ́ gbogbo ará abúlé. Ẹ̀yin ará abúlé.
Ní rádaràda nìyẹn ń tẹ̀ jáde.
Ẹ ǹjẹ́ ẹ lè fún mi ní details ọkọ yín yẹn, ibi tí wọ́n ń gbé, pàápàá jùlọ ọmọbìnrin tí ẹ sọ yẹn?
Okay, no problem.
Wàá rí pé òní.
Ṣé ẹ bá pẹ̀lú máa fọ́ yìí? Ẹ tẹ̀lé mọ́tò ẹ̀ tẹ̀lé tẹ̀lé. Move, move. Mi ò mọ̀ nǹkan tó fẹ́, mi ò mọ̀ nǹkan tẹ́ fẹ́ gan. Ẹgbẹ́ mi àtàbúrò mi sì wà látànà ẹ owó ẹ sọpẹ́ fowó ẹ sọpẹ́ fẹ́ kankan tó bá yẹ fẹ́ pa mí pa mí. Church mọ̀ ṣé látọ̀nà tó ti wà ń bá iṣẹ́ ìyà jẹ ni àwọn náà kí ló ṣe fún ọ ó kọ́ lè ní fáyìn ni ó dẹ̀ kọ́ pariwo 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 ṣé ò láìkí ìwà ẹ̀.
Understand you. Ṣé Sambisa forest àwà yìí ni?
Very good. Ta ni Búkì nínú àwọn méjèèjì?
Booking ni Ọlọ́run.
Yes. I don't know you. Who are you?
Okay, so ìwọ ni Búkì? Ìwọ ni anímàṣà àwọn àbí? Kò mọ́kọ̀. Inú mi dùn gan. Sórí, mo wà very sure pé ibi tí wàá kú sí ibẹ̀ ló wà yìí.
What do you mean? Kí ló mean? Ta ló dá ní àṣà ta ló mọ? Don't call me those names.
You are shouting at me. You must be very, very stupid.
Tó ló fẹ́ ní kó pa mí pa mí. Yes, I'm fed up. Yeah.
God. Eh. If I want to kill you, I should kill you. Okay. O fẹ́ mọ̀ nǹkan tó ṣe àbí?
Nǹkan tí bá ṣe yẹn kan, sọ fún mi kí n mọ̀.
Wọn etí ọmọ mi láti bí àná ẹ bọ̀ wá àwọn olùdá lọ.
Kàyéfì! Kàyéfì!
Anjola.
Sit down!
Tó kọ́kọ́ àwọn sọ fún ẹ, á yìnbọn fún ẹnu ìráyè ìbùkún.
Ìyàwó mi lélẹ́yìí.
I said sit down!
Kí ló ṣẹlẹ̀ rí? Ta lélẹ̀? Ta ni mo wò yìí? Kí ni lẹ́yìn ṣe lè rí báyìí? Kí ló ṣẹlẹ̀?
Má bínú ọ̀rẹ́, mo mọ̀ pọ̀rọ̀ yẹn ó máa yà ẹ́ lẹ́nu gan. Látìgbà tí mo ti wá bá ẹ lábúlé tó ti explain every damn thing fún mi, lọ̀rọ̀ yẹn ti touch mi gan. Ni mo dẹ̀ wò pé ìyá yẹn kò gbọ́dọ̀ jẹ́ gbé, torí ẹ̀ la ṣe camp bọ̀bọ̀ yìí. Even ọ̀rẹ́ tó sọ wípé wọ́n jọ wà nínú ilé yìí, mo try láti locate ọ̀rẹ́ yẹn náà, but wọ́n sọ wípé travel. But nǹkan kan dá mi lójú pé tí ọkọ̀ bá ròkun tó bá rí ọ̀sà, ó máa fi àbọ̀ fèlébùté, ó sì ń padà bọ̀ wá jẹ ìyá títí ẹ̀.
Better, wá possibility, who cares? Anjola. You this idiot. Fool. Anjola, me cheater. You. Eléyìí tí mo gbogbo life mi lọ́wọ́. At the end of the day, kí ló fi sọ mí? O lè má nǹkan tó fi ìṣẹ̀lẹ̀ mi kó bá kó dànù, who cares? Ń pẹ́ láì mi.
Tí mo ti jìyà lórí ọ̀rọ̀ Anjola.
Oníranú olè, aṣẹ́wó, olè, olójú kòkòrò. Nǹkan tó ní òótọ́ àbí? Okay, fine. Ibo ló wà ní April 28?
On the 28th, I mean, birthday ọ̀rẹ́ mi ni mo lọ náà.
Birthday ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n wà ní April 28. Níwọ̀n tó jẹ́ pé wà nílé mi pẹ̀lú aṣọ tèmi ṣe fún ẹ, tèmi fi wàhálà ṣe, ti fi láìpẹ́ mi ṣe ọ̀rẹ́ mi. O lè imagine aṣọ tèmi ṣe fún pálọ̀ ló bọ́ sí. Ó lọ ṣe ìlànà bọ́ aṣọ yẹn sí pálọ̀. Pálọ̀ ni mo ti aṣọ tí mo ṣe fún idiot yìí. Ó wọlé lọ bọ́ọ̀rọ̀ ẹ̀ lọ́ọ́ ṣe ra nù. Ó wà ní birthday ọ̀rẹ́ òun.
Wait, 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 wait. Aṣọ tó ṣe fún mi, lóòótọ́ mo fẹ́ wọ̀ ọ́njọ́ yẹn.
Ṣáàṣì tó lè wọ yàrá mi lẹ́yìn Samuel. Hello Samuel, báwo ni? Jọ ṣé o ò bá mi rí t-shirt tí Anjola customize fún mi tí mo fi síbí báyìí? Ah ah! Ó ṣe máa mú irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Wọ́wọ́ jáde. Kí ló ń ṣe ẹ̀rí orúkọ wà bẹ́ẹ̀ ni? Ó ṣe máa mú. Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ jáde nígbà náà wà ń kọ́. Ah! Mo fẹ́ mú t-shirt kí n wọ́ lọ sí birthday ọ̀rẹ́ mi sìn kí n lè unique níbẹ̀. O sọ fún mi pé ó ti wọṣọ jáde. Ó dẹ̀ mọ̀ kó mo cherish aṣọ yẹn gan. Get out jàre and pocket your sorry. Ah! Imagine. Ah!
Mo bẹ̀ pé àbúrò mi ló wọ́n sọ́dọ̀ ṣé èmi làbúrò wọn. On 20 ìtẹ̀sọ̀ yìí, èmi mo wọ aṣọ yẹn, mo lọ sọ́dọ̀ girlfriend mi tẹ̀rọ lórúkọ òun náà.
Ah, kí ló ṣe é tó ń bọ̀ ṣọ?
Ṣé o péré ni mo ṣe? Tí o bá díje ní sika wọlé lọ, ibi ni màá ti bọ́ ṣòkòtò.
Ó fọ́ ní gan ṣá, àgbàyà ni ẹ o. Ṣé o mọ̀ pé títí rí bàrà ní káàlì ìjọba wọlé ńkọ́?
Màá bọ́ bọ́ksà, màá bọ́ ẹbí Tàdé, máa ṣe inú pálọ̀ ẹ̀.
Ah, ṣé wàá bọ́ ṣòkòtò sígbà? Dídé ìjáde àgbàyà òṣì.
Ó lè jẹ́ ìyẹn.
Ẹ̀yin wípé ẹ má dà mí lórí rú náà, kí ló ṣe? What is going on?
Ah, ìwọ ni káàbọ̀. Mo ní kí n wá wẹ̀yìn tó ṣílẹ̀kùn náà mo ṣe jáde. Ìbò òjò nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi, ó máa fún mi 5 minutes. Boyfriend mi wà nílé. Jẹ́ ká sáré táyé ẹ̀ ṣùgbọ́n.
Kí ló dé tẹ̀yìn wọ aṣọ aláṣọ bọ̀dá?
Gbogbo aṣọ mi ti dọ̀tí ni wọ́n àwọn èyí tí ó yẹ kí n fi sáré fọṣọ, ilẹ̀ máa ṣú láti lè dá fún mi. Ó kọ́ mi lórí kí n máa bọ̀ kí n máa bọ̀ pé kí n máa bọ̀ tó yẹ kó ṣe wáṣọ yẹn.
Ṣé o mọ̀ pé mo dẹ̀ sọ fún ẹ? Mo béèrè lọ́wọ́ ẹjọ́ yẹn pé are you very sure? Bọ̀bọ̀ yìí wà nílé pẹ̀lú girl yẹn. Ó sọ wípé bẹ́ẹ̀ ni. Pàápàá ọkọ yìí ò jẹ̀bi ẹ̀ náà.
Ọ̀rẹ́ mi ń ṣèyí mi náà nísìnyí, yí mi tẹ́lẹ̀ yẹn. Ẹ má bínú torí Ọlọ́run.
Even at that, I mean, kó tiẹ̀ wá rí bẹ́ẹ̀, Àjọlá yẹ kó wádìí ohun gbogbo dájúdájú ni. You took a very wrong decision. Mo almost lose iṣẹ́ mi lórí pé mo ń wá ẹ, lórí pé mo rí ẹ. Èmi
Ọkùnrin bíi tèmi ò ní tàn ẹ́ láéláé, mi ò dẹ̀ ní dà ẹ́, mi ò ṣe irú ọkùnrin bẹ́ẹ̀. Anjola ò fìyà jẹ mí.
Anjola, this guy loves you.
Mo love ẹ pẹ̀lú gbogbo nǹkan tí mo ní láyé mi ni. Ìwọ ni ìdùnnú mi, ìwọ láyọ̀ mi, ìwọ nìkan ni mo gbọ́kànlé. Wá take your decision bẹ́ẹ̀ wá lọ. Anjola, that was very wrong for you to do. Ó fìyà jẹ mí ni now. Ó fìyà jẹ mí ni, and that's not fair.
Sorry, my brother.
Sorry.
Má bínú sí mi, please, I'm sorry.
I still love you.
I love you too.
Ẹ wọ́n ronú wà ṣáà lè balance àwọn àlọ́.
Ẹni tó bá bà kó mọ́ sùn para. Ẹ̀kọ́ ò kọlà, ẹ̀gbọ́n kò jọra. Kámọ́ṣẹ́rú ọkùnrin ẹ̀gbọ́n kò dára. Àwọn obìnrin máa dẹ̀ ní ìyá wa níyọ̀ ayé o. Àwọn obìnrin máa dẹ̀ ní ìyá wa níyà ayé o. Ẹni tó bá bà kó mọ́ sùn para. Ẹ̀kọ́ ò kọlà, ẹ̀gbọ́n kò jọra. Kámọ́ṣẹ́rú ọkùnrin ẹ̀gbọ́n kò dára. Àwọn obìnrin máa dẹ̀ ní ìyá wa níyọ̀ ayé o. Àwọn obìnrin máa dẹ̀ ní ìyá wa níyà ayé o. Kàyéfì lọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ tí mo wí, ẹni bá létí, ẹ tẹ́tí ẹ gbọ́. Kàyéfì lọ̀rọ̀ tí mo sọ, lára tí mo sọ, lára. Kàyéfì, ẹ tẹ́tí ẹ gbọ́ ẹ gbọ́. Agbọ́kọ̀lérí pàǹtẹ́tẹ́, ó sá láti lé ẹ̀dẹ̀ mọ̀ létí. Torí kó bá lè fẹ́ ọkùnrin, kó bá lè gẹ́ ọkùnrin, kó bá sì kẹ́ ọkùnrin. Ọkùnrin tí kò tó gbọ́,